Tí mo mọ̀ jẹ́. Ohun mò ń wá, ohun tí mo mọ̀ jẹ́. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ dùn. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ dùn. Ohun mò ń wá, ohun tí mo mọ̀ jẹ́. Ohun mò ń wá, ohun tí mo mọ̀ jẹ́.
Jésù. Jésù.
Oyin mọ́mọ́ dùn. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ dùn. Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú ọmọ pọ́n tó dùn ló parí. Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú ọmọ pọ́n tó dùn ló parí. Àyà tá a fi jó fẹ́ ní owó lọ.
Make a wish.
Ajá tí ó sọnù ní gbọ́ fèrè.
Anyways, I wish God blesses me with a supportive husband, caring, charming, handsome.
Girl, you just made that wish for all of us.
I swear.
Right?
Okay, celebrant. It's time for you to cut the cake.
Ooh.
And let's get the party started.
I'm so
All right.
Okay. I thought you wanted to put.
Wait, girls.
Okay.
Why the rush?
Let me get this for you. Má bínú.
It's time for party. We're popping champagne.
Me, I can't wait to start party. Ẹ ṣáà mọ̀ pé mi like ijó, so please, so put on the music and just dance.
Me like champagne. I can't wait to have this. You know what I'm saying? I'm in. Ooh. Are you guys ready? Happy birthday, girl!
Thank you.
Happy birthday.
So I'm gonna just help everybody.
Thank you. Thank you guys so much.
There you go.
Okay.
Happy birthday to you. Happy birthday to you, baby.
Okay.
Happy birthday
to you. Motilola.
My love, I wish you everything you wish yourself. May life continue to fall in pleasant places for you, girl.
Amen.
Ọkọ alálùbáríkà lọ́lọ́run á pèsè fún ẹ. Ọkọ tó máa máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ wàá rọ́nà gbégbá o. Gbogbo nǹkan tó bá dáwọ́lé dáadáa ló máa máa yọ sí.
Àmín. Six packs, broad shoulders, cute, handsome, rich.
Àmín Jésù.
Not again, girl.
Please.
Ọlọ́run ṣáà ti pèsè ọkọ.
Àmín, bọ̀ ọkọ dáadáa ní kọ́lọ̀ pèsè.
To forever, cheers to friendship, cheers to love, cheers to finding a good husband. Operation Find Husband for three of us.
Amen. Oh, God, I beg.
Happy birthday, girl! So, everybody.
Cute.
MD CEO, sir.
Kọ́lá wa.
Ẹ ṣé ká wọlé?
Ẹ rárá, ẹ má wá. Jókòó síbẹ̀, jẹ́ kí n bẹ gbàgà wá.
Ọ̀rẹ́, báwo ni? Báyìí, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kó o ti ṣe tán. Ẹ́.
Wò ó, má bínú jàre, iṣẹ́ ni. Ó ṣáà rí pé mò ń round up náà ló wọlé yẹn. Bínú.
Yeah, so.
Pé kó àti ṣetán jọ, pa laptop kó já wa lọ bí tá a lọ jọ.
Ah, bọ́bọ́ ní sùúrù now. Ah, ó ṣáà rí pé èmi náà ti fẹ́ ṣetán kó tó rí pé ó dé. Ah, má ní sùúrù, farabalẹ̀. Kí ló tún kù tí mo fẹ́ ṣe yẹn náà o?
Ẹ bọ̀, kò yé mi o, mi ò understand rárá. Ṣé èmi sì mọ ìwà mi ò níṣẹ́? Ó jẹ́ kó máa dàgbé mi ò tiẹ̀ níṣẹ́ kankan, mi ò ní tí mo ṣe.
Bọ́bọ́, mi sọ pé ò níṣẹ́, mo kàn ń sọ fún ẹ pé kó fún mi time ni. Kí ló dé tí wọ́n máa ń kó gìrìgìrì báyọ̀ náà? Ah, wàá kọ̀ dé, wàá kọ̀ máa pé ó yá, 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 láì ṣe bí àwọn kan tá a mọ̀ tàbí lọ dárúkọ.
Dárúkọ, dárúkọ.
It's fine, it's fine, but.
Ọ̀rẹ́ wa kan tún dé, àbí ẹ tó fẹ́ sọ kọ́ yẹn?
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Yeah. Sorry, má bínú. I need to put this here. Ó mọ̀ pé mo máa ń like máa arrange àwọn nǹkan mi. Kó ṣe Ní ẹ̀hẹ́n.
Proper.
So, yeah, now, má bínú. Let me take the shut down.
Ah, ó ga o. Ayọ̀mídé àlọ́ yéé ṣe gbogbo kí ni.
Bọ̀bọ̀, ní sùúrù now, ní sùúrù. Can we go now?
Tó ṣàtìyà.
Yeah.
Ṣé bí gẹ́ẹ̀ ló fún mi nọ́mbà yìí? Let me call her once more. Kí ló dé tó wàá pick call? Kọ̀kọ́ nu wọn gùn tiẹ̀ jáde. Kò tún pick ẹ̀ náà. Kò dẹ̀ pick call ẹ̀. Ṣé bóun ló fún mi nọ́mbà yìí fúnra ẹ̀? Kọ̀kọ́ nu wọn gùn tiẹ̀ jáde náà, àwọn girls yẹn gan. Ọ̀mà ṣì wà níbà tí kọ̀kọ́ nu wọn bá máa eventually jáde.
Jọ, charger mi dà? Ó máa yá àpọ̀ lọ́wọ́ mi àti dá padà máa dogun. Can I have it?
Madam, kò wá yẹ kó lè dé gbogbo level yìí sí mo kò sáré yà mí.
Ọ̀bátà kan, fẹ́ sọ pé fóònù ẹ̀.
And ní sùúrù, ní sùúrù. Ṣé bóyá kó lọ on a date lẹ́nu ni? Why are you still here? O ò tí ì múra.
Mi ò lọ.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò lọ jàre. Kò mí lọ mọ́.
Yomi fẹ́ gbà mí o. Babe yìí ní date lénìí. Ó dẹ̀ lóun ò lọ.
Ń gbọ́ Ìtayọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo ti wò lọ, mo ti wò bọ̀. The guy doesn't feel or seem responsible to me. Mi lọ jàre.
Kò responsible kẹ̀. Èyí Táyọ̀ àmà kí ń gbókèrè máa dùn ọbẹ̀.
Èèyàn tó bá máa yọ ni, ojú la fi ń mọ̀. Mi ò lọ.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yẹ. Àwa tó jẹ́ wípé major prayer point nínú ilé yìí ni responsible husband. We're all single to stupor. Ìwọ wá jàjà ríyàn tó ask her out on a date. Wọ́n sọ pé ò lọ. Really?
Ṣẹ̀rí, bàbá tá à ń sọ̀rọ̀ nípa yìí gan, online ni mo ti pàdé. Ìgbà tí mo rò lọ, tí mo rò bọ̀ again, something doesn't feel right about it. Wọ́n ní mo ṣe decide pé mi ò lọ mọ́.
Ẹ jọ, níbo ló ti fẹ́ pàdé ọkùnrin if not online? Let it make sense. Ọdún wo la ti jáde gbẹ̀yìn nínú ilé yìí? Always from office to home. Àbí bá ṣe máa ń ṣe kọ́ nìyẹn ni? Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ilé ló ti máa ń ṣiṣẹ́, you work from home. O máa ranjú mọ́ laptop láti àárọ̀ ṣúlẹ̀ ni. Níbo ló ti wá fẹ́ pàdé ọkùnrin if not online?
Wo Èyítáyọ̀, òótọ́ ni mo ti lọ́la ń sọ. We only face work, work, work every time. Àti ẹ̀ kí n jáde. We don't even have fun activities. We don't have times and fun memories.
No social life.
Ah, ó ga fún wa. But we have to look for another strategy. Tá bá really, really need ọkọ.
Guys, must we talk about ọkọ, ọkọ, ọkọ every time? Can we talk about something more meaningful? Something more meaningful. Ṣé ọkọ ló wá ń bá yín tó tó yẹn ní life yín ṣe wá rí báyìí? Every time ọkọ, ọkọ. A ní mi ò lọ, ṣe bí mo ní date. Ẹ̀yin alára lára òun, ewa ni tí ń bẹ̀. Mi ò lọ sẹ̀.
Ẹ wò mí tí ń rán lè fún iṣẹ́. I'll see you guys later in the evening. Bye.
Oh.
Tó bá ń bá báyìí lọ, wàá 40, 45, ó dẹ̀ ní rọ́kùn.
Ó ṣe, ó ṣe, àjọ wà bẹ́ẹ̀ ni.
Ìwà àti tàní. Tẹ́mi bá rí date báyìí máa hán ni. Ah, ó dẹ̀ lọ múra kó lọ. Èé. Ní sùúrù.
Ọ̀rẹ́, obìnrin pọ̀ ń ta nítòótọ́, but Àti rí wife material ó le gan-an.
Ṣé bí ìwọ náà ló yìí sọ ní last week pé Lagos is full of ladies just like traffic lights?
Oh. I'm still not far from it. Nǹkan kan náà mo ṣe ń sọ fún ẹ. Ṣó yẹ? You will see beauty, you will see class, you will see elegance. But you see, when you start looking for brains, value, tó bẹ̀ sí máa wá peace of mind, bro, ibẹ̀ wà ti ní problem. Ibẹ̀ ni wà ti rí problem. Honestly. Sórí ọ̀rọ̀ yẹn báyìí ló ṣe rí. Ó dàbí kó máa fi owó kó máa fi wá iPhone charger láàrin Òṣòdì. Ọ̀rẹ́, wàá rí, but you can only see few tó jẹ́ original. Honestly.
Kí ló ṣẹlẹ̀ sábìkẹ́?
What? Sorry.
What is
Àbíkẹ́. Àbíkẹ́ kẹ́. Ọ̀rẹ́, mo béèrè lọ́wọ́ Àbíkẹ́. Mo ní, "What are your relationship goals? Kí ló ń wá ní relationship?" Guess nǹkan tó sọ fún mi.
Kí ló sọ?
Soft life. Ayé tó lè gbọ́ rí. Mi ò wá sọ pabambarì ẹ̀ fún ẹ. Pabambarì ẹ̀ ni pé ó send skincare products sí mi.
Really?
Honestly speaking, this girl's skincare list is worth over 500,000, ọ̀rẹ́.
It's a lie.
Honestly. Wo, sórí dating game l'Ékòó yìí as of today is all trash, honestly. Sórí, ètò wa worse jù bẹ́ẹ̀ sí ni pé o ò lè rí factory fitted ọmọ mọ́ báyìí.
Factory fitted? What do you mean, factory fitted?
Ọ̀ Ayọ̀mí. Factory fitted ọmọ tó jẹ́ pé bó ṣe wà, bí Ọlọ́run ṣe dá tó sì wà bẹ́ẹ̀, tí ò tí alter any part of her body. Ó wàá mọ tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí o. Ó ní pé àwọn ọmọ tó ń sọ fún wa pé ẹ torí tiwa làwọn ṣe ń ṣe tó ń ṣe alter gbogbo body parts wọn yìí. Ṣé o mọ̀ pé àwa original la like bọ́lọ́run ṣe dá wọn yẹn gẹ́lẹ́ òun la like.
Bro, speak for yourself.
Honestly. Eh?
Yeah, speak for yourself, bro.
Eh.
Oh, Kola, wait. What exactly are you looking for? Because ọ̀rẹ́ ò yé mi.
It's been the same thing, you know, mo from time pé mi ò wá, I'm not looking for anything perfect. I mean, I'm not a perfect human being myself.
Ọ̀ ṣé o mọ̀ pé báwa ṣe wà tá à ń wáyàwó, bẹ́ẹ̀ náà làwọn obìnrin ṣe wà tó ń wọ́kọ.
Ẹ kí ló dé? Kí ló dé tá a rìn pàdé ara wa náà?
Ẹ à lè rìn pàdé ara wa because we are not each other's spec. Eléyìí tó jẹ́ spec tèmi, èmi ò kì í ṣe spec ẹ̀. Ẹni tí mo wá jẹ́ spec ẹ̀ kò ń ṣe spec tèmi. So bọ́rọ̀ life ṣe rí nìyẹn.
Oh, tó ń sọ́ṣẹ́ yé mi ni o. Ó dàbí kí wọ́n mú pin mouth charger kó máa try láti kì í bọ iPhone.
Exactly, angle tèmi ti rí nìyẹn.
Ah, okay. In that case, ó simple. Ẹ jẹ́ ká fọ́n sí gbòòrò, ká máa kí charger rẹ̀ ń bì. Kò yẹ, a kàn máa mú charger yẹn, a máa kí bọ̀. Tá a bá ti rí Samsung, a kì í bọ̀. A rí Nokia, a kì í bọ̀. A rí iPhone, a kì í bọ̀. Ká kàn máa kì í bọ̀ kiri.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, má ṣe bẹ́ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ń ti charger ìbọn káàkiri káàkiri, charger lè lànà.
Charger tiẹ̀ lè lànà, ọ̀rẹ́, tèmi ò lè lànà, transformer mo gbé sára.
Irọ́ ni o.
Ọlọ́run.
O gbé step down síbẹ̀.
Sincerely speaking. Ah, ọ̀rẹ́ o.
Charger tèmi wà fragile gan, so.
Transformer mi ó lè charge street mẹ́fà.
Ah, irọ́, tèmi jẹ́jẹ́ ni ó, tèmi fẹ́lẹ́ gan. So kò fẹ́ wà lára mi.
My ladies.
Yes, girl. What's up?
I have drawn up a new schedule for us.
Really?
Yeah.
Okay. Okay.
Yeah? You see that? Look.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Starting from next month, a ti ní new timetable.
In fact, mi ò bá lóṣù yìí gan ni, but I understand our calendars might be full. Every Friday night to Saturdays and Sundays, we have a new timetable. Yeah. Mi ò dẹ̀ fẹ́ gbọ́n pé ẹ pẹ́pẹ́sẹ́ kan, mo níṣẹ́ kan àbí iṣẹ́ kan wà tí mo carry over tí mo fẹ́ ṣe ní weekend. Ìyẹn ò possible mọ́. Work stops on Fridays.
Friday night. Nítorí pé àwọn ọkọ̀ ń sìn. A máa máa tẹ̀lé timetable.
Àtàyà.
Kò sí ìsinmi fún wa.
Ìsinmi. Jọ, ìsinmi tá ti ní látọjọ́ iṣẹ́ kò tí tó wa ni. Yá, kí là ń sinmi fún? Jọ, nítorí lọ́wọ́ tó rí wa náà. Ẹ jọ, ìsinmi tó bá kù, a máa lọ ṣe ń lé ọkọ wa. Right now, Operation Find Husband ni. Yeah. Every Friday, a máa máa lọ sí club. And I'm not talking about any other clubs. I'm talking about the one of one. The biggest, bí táwọn hot, hot, hot guys tó máa ń lọ. Àwọn guys tó ń pé wọ́n máa ń order bottles, azu, everything, wọ́n máa fly ni. We will be going there every Friday night. Tó bá ti wá di ọjọ́ Saturdays, mo ti kọ àwọn lounges kan lẹ̀ tí màá máa lọ. We will go to the cinema. Why? Because àwọn ọkùnrin náà máa ń lọ sí cinema. Yeah, àwọn ọkùnrin máa ń lọ sí cinema. So every Saturday evening, cinemas. Tó bá ti wá di ọjọ́ Sunday, a máa lọ sí arcade. A máa lọ play games, unwind. Àwọn ọkùnrin náà máa ń lọ sí arcade, wọ́n máa lọ play games. Mo dẹ̀ wà very sure pé jẹ́ kí n ṣe tán, baby. Mo wà very sure pé tá bá follow itinerary tí mo plan yìí, wàláì, a máa rọ́kọ. Sooner or later, we'll get a spouse. Ẹ feel mi ni.
Ẹ̀ẹ́ tẹ̀ dúró náà. Pẹ̀lú gbogbo nínú gbogbo nǹkan tó kà jọ yìí, jọ, ibo ló fi church sí? Because I didn't hear you mention that, or did you hear?
Èmi ò gbọ́ o. Owó ọkọ̀, o ò fi ilé ìjọsìn sí. Ọlọ́run má jẹ́ kó lọ gbé jọ̀ǹbọ̀ o.
Church. Nǹkan tẹ́ ẹ mọ̀ wípé ṣé ẹ mọ̀ pé àwọn boys tó máa ń lọ sí church yẹn, they are pretenders. Ah, pretenders ló pọ̀ jù nínú wọn, gbogbo wọn lálàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tọ́jú. Yá, ẹ fọwọ́ church lẹ̀. Ẹ fọwọ́ church lẹ̀ jọ. Ẹ jẹ́ àwọkọ̀.
Okay, business woman. Ó ní let's stand on business. Àpò gbọ́ nǹkan tó sọ. Ó dáa, so ó ṣáà ti kọ gbogbo ẹ̀ sílẹ̀. That's my drink. Okay.
This husband na by force. Wàhálà.
Anyway, ẹ má gbàgbé pé spec tèmi. Broad shoulders.
There she goes again.
Six packs, rich, famous, and handsome. Oh, dark skin. Oh my God, caramel, chocolate. Oh, wait.
Like it. Oh, we're delusional. You're delulu, my love.
No, now, but gbogbo bí tó kà sílẹ̀, ṣé mi lè rí perfect man bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run á fún ẹ rí.
Ah, babe, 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 that reminds me. Oh, fi gym sí now.
Ẹ̀yin náà ẹ fi sí fúnra yín.
Oh, I think Gym ni mo ti máa rí six packs.
Ẹjọ́ Monday.
Kí ló máa ń ṣe ẹ náà? Ṣé o lórí tó ń rò ní? Are you alright? O ò mọjú six pack torí ẹ̀ ló ṣe wà níbi tó wà yẹn òwúrọ̀ kọfẹ́ ẹ̀ kọ́ jókòó síbi kan tó six pack, six pack, six pack, madam six packs.
Come on, guys. Kí ló dé ṣe mi báyìí náà? I don't like it.
But seriously, Tayo, aláìní nǹkan ṣe nìyẹn o. Ọ̀bùn rí kó ọkọ ìtìrọ̀mù. Ó ní ikú ọkọ ẹ̀ ni ò jẹ́ kóun wẹ̀ fọ́jọ́ 3. Mo ti lọ la bá mi bí o. Tọkọ òbùn ò bá kú gan, ṣọ́ọ̀bù ní kó kọ́kọ́ wẹ̀ tẹ́lẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. Ìyáàfin Adéyọ̀mí fẹ́ Fálétí. Ìwọ àti kó máa pa àwọn òwe kirikiri. Ṣé o ní dictionary òwe ni?
Àbọ̀ṣẹ́wọ̀ náà rí pé kò ní nǹkan ṣe ni.
O ò parọ́ náà.
Kò burú. Mo ti gbọ́.
The food is so sumptuous.
Ooh.
Very delicious.
Look at that. Tani bàbá tó fine yẹn? Jesus Christ. Bàbá yẹn fine gan ni o. Ó ti wà toast mi.
Not bad. Ó wà okay.
Ṣé o rí ṣá?
Of course, the guy on white, right? Oh, it's all right.
That's so handsome.
It's all right.
Èyítáyọ̀.
What?
Oh, that's all wa ni.
I like my men dark skinned, broad shoulders, with six packs. No, thank you.
Dey play. Jókòó síbẹ̀, ṣùgbọ́n. The wine tí à ń sọ̀rọ̀ kìíní, ìwọ tó ń wọkọ̀ látọjọ́ tó jàjà rẹ̀ gan. I like my man to be broad, I like my man to be dark skin.
I'm taking my time, please. Jọ.
Ẹ káàsán o, ẹ̀yin arẹwà.
Ẹ káàsán o. Ẹ káàsán.
Ẹ kú àpérò.
Àwa nìyẹn o, ẹ ṣé gan ni.
Orúkọ tèmi ni Ayọ̀mí.
Oh, that's sweet. What a beautiful name.
Ayọ̀mí.
Yes, Ayọ̀mí. Àpèjá ẹ̀ ni Ayọ̀mí sínú Olúwa kò ní tán.
Oh, that's nice.
What a nice name. What unique name.
Very unique.
Yeah, I know, right? Thank you. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tiyín?
Orúkọ tèmi ni Motilọ́lá.
Motilọ́lá. Ọlá ò ní tán lọ́dẹ gbogbo wa.
Àmín o.
Ẹ̀yin ńkọ́?
Yọ̀mífẹ́ lorúkọ tèmi.
Yọ̀mífẹ́. Ìyẹn túmọ̀ sí pé ọmọ lójú Olódùmarè nìyín.
Exactly.
Nice, nice. Ẹ̀yin náà ńkọ́?
Èyítáyọ̀ lorúkọ ẹ̀.
Èyítáyọ̀. Arẹwà Èyítáyọ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Àbí ṣé à ń jà ni? Àbí kí ló dé tí ẹ fẹ́ bá mi?
Kí lẹ fẹ́?
Mi ò kúkú fẹ́ nǹkan kan ju nǹkan ẹyọ kan ṣoṣo lọ. Tí mo ṣe ń jáde bọ̀ báyìí ni mo bá tajú kọ́rẹ́ ẹ̀yìn arẹwà. Mo wá wo báyìí pé ojú ò gbúdọ̀ rárẹwà kó má kí i. Ṣùgbọ́n ẹ̀yin gangan ni mo bá lọ́rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba fóònù nọ́mbà yín?
Ọ̀rọ̀. Kí lẹ fẹ́ bá mi sọ̀rọ̀ fún?
Kò kúkú sí ọ̀rọ̀ kankan, mo kàn fẹ́ bá yín dọ̀rẹ́ lásán ni.
Ọ̀rẹ́. Ẹ jọ̀ọ́ o, bẹ́ ṣe wọlé wá sínú bíbá yín sìn. Ṣé mo jọ èèyàn tó wà bored? Àbí rírí tẹ́ rí mi, ṣé ẹ rí mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lórí table ni? Am I here with strangers?
Uncle, ẹ jọ̀ọ́, ẹ fún mi fóònù yìí.
Yọ̀mífẹ́.
What? There you go. That's a number.
Thank you. Ẹ ṣé gan. I'll definitely call you.
She'll pick your call.
Okay.
All right. Nice to meet you.
Yeah, bye, ladies.
Take care.
Bye.
Have a nice day.
Bye.
I love your outfit.
Oh, thank you.
Oyin mama dùn, wọ́n gbẹ̀dẹ̀ o.
Kò yé mi. Jọ, why tó ṣe fún ní nọ́mbà mi?
And why tí kò ṣe lè fún ní nọ́mbà ẹ̀? Let it make sense, please. We came here hunting for the perfect gentleman for ourselves. Ìkan dẹ̀ wà, orí, ó láìkẹ́, young fresh blood bẹ́ẹ̀ yẹn, ó tún wá fi ń ṣakọ.
I don't like him.
Why?
Mo sọ fún yín tẹ́lẹ̀, he's not my spec.
Regardless, you shouldn't have been cold.
Whatever.
Man.
You know what? Oúnjẹ yìí gan, mo ti jẹun tán. I lost my appetite.
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣebí ó rẹ̀ mí lẹ̀, èmi tí mò ń ṣe sí, tí mò ń fojú ṣe sí, mo fara ṣe, kò gba nọ́mbà mi, ìwọ ló gba nọ́mbà ẹ̀, ìwọ ló like.
Ọ̀rẹ́ mi, ò ní bínú ni. Ẹni lórí ò ní fìlà, ẹni ní fìlà ò lórí. Life no balance. Èèyàn tó ti rọkọ̀ tó tún manage wọ́n fún ní ẹyọ̀kan ẹyọ̀kan fẹ́ ra, ó tún ṣàkọ́ àtẹ̀jẹ́ èèyàn tó lọ́kọ̀.
Not my spec.
Whatever, girl.
Ah, tẹ́ bá ń like ẹ̀, bóyá kẹ́ lọ bá. What's all this for?
Nígbà tí fún nọ́mbà ẹ̀, o lè gbọ́dọ̀ gbé call ẹ̀ tó bá ti pè é.
Kọ́láwà, tó bá rí àwọn ọmọ yẹn, Wà fọ́.
Ṣé dúdú ni wọ́n àbí pupa?
Ah, jọ, báwo lọ ìyẹn ṣe wà important? Bóyá dúdú ni wọ́n ni àbí pupa, ṣé ó ní nǹkan tó fẹ́ fi wọ́n ṣe ni?
Ṣé ìwọ kọ́ ni mo sọ fún pọ́n fún mi bílíọ̀nù 500,000 fún skincare products?
Gbogbo wọn lè rí bákan náà.
Wọ́n lè rí bákan náà. Ṣé o ṣáà gba nọ́mbà ṣá?
Mo gba nọ́mbà eléyìí tí mo like inú wọn.
Ayọ̀mí ṣọ̀rẹ́ ní ìwọ ìṣá.
Bíi ti báwo?
Ìwọ rí àwọn ọmọ mẹ́ta. Ó wá gba nọ́mbà èèyàn kan ṣoṣo. Ó ti ẹ̀rọ pé ọ̀rẹ́ mi wà bí kan kíní kan ó ti ẹ̀rọ yẹn. Ó wá gba èèyàn kan ṣoṣo. Ìwà tó wù yẹn ò dáa o.
Má bínú Kọ́láwá, ọkọ mi ò lọ síbẹ̀ ni.
Ẹ kí ló máa ṣẹlẹ̀ báyìí sí?
Ẹ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, at least mo ti ní nọ́mbà nǹkan nù wọn. So láti get nọ́mbà àwọn méjì tó kù kò lè difficult.
Ìwà ò dáa. Ọlọ́run. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa, Yomi, mo mọ̀ ẹ́. Mo mọ̀ pé tó fine jù nínú wọn ló máa mú, ló máa gba nọ́mbà ẹ̀.
What do you mean pé eléyìí tó fine jù ni mo gba nọ́mbà ẹ̀? Ah, wait. Ó mọ̀, wọ́n máa ń sọ kinní kan. Wọ́n ní beauty is in the eyes of the beholder. Hmm? Nǹkan tó wù mí, ó lè máa wù ẹ́. Eléyìí tó dẹ̀ wù wọ́n náà lè máa wù mí. So eléyìí tèmi feel pé mo like, mo gba nọ́mbà ẹ̀. So lè funny enough, ó lè má jẹ́ pé nǹkan ló fine jù, but òun ló fine jù lójú tèmi.
Nice one. Mr. J.O. Fagunwa. Ẹ ṣàṣe kí akẹ́ bá wa pè wọ́n. Kẹ́ ẹ wá sọ fún wọn kẹ́ ẹ ní ẹ lọ́rẹ̀ kan bì kan o. Ẹjọ́ máa ń ṣe 5 and 6 ní o. Ọ̀rẹ́, tó bá máa fi di 24 hours tí mi bá rí nọ́mbà. Èmi àti ẹ báyìí, a jọ máa plug charger wa sínú fóònù ẹyọ kan yẹn ni o.
No possible, o kì í lo fóònù pupa. Ṣé wọ́n náà sọ pé òun like iṣẹ́ pupa?
Ọ̀rẹ́, transformer tèmi lè gbé 5 to 6 streets lẹ́ẹ̀kan náà.
Ọwọ́ rọra.
Á yà ẹ́ lẹ́nu wípé ọmọ yẹn á jẹ́ kan nú àwọn streets yẹn.
Ah, o ṣá mọ̀ pé mi tèmi ò le rárá. Ẹyọ kan tí chájà tèmi bá ti mú báyìí ló máa charge.
Tó máa fi kún. Unfortunately, èmi iPhone lèmi, ọmọ yẹn iPhone ni, àjọ máa.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ọmọ tó ti rí tó ti ń conclude pé chájà ẹ máa charge kíní tiẹ̀.
Tèmi dẹ̀ lè charge five street at a time.
Ṣé o ti wá rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Torí ẹ̀ ló fà tó Òun ló fà tó ṣe jẹ́ pé ẹni tèmi bá ní business òun ni mo face.
Ẹ máa mú tèmi ní.
So charger tèmi kó máa charge tẹ́ni yẹn.
Street number 5 lọmọ tó mú yẹn.
Jọ́wọ́ bọ́ ti bọ́ jàre.
Gbé kọ̀lẹ̀ náà.
Ó fi sílẹ̀ ní kò ní.
Fóònù ti ń ring látàárọ̀, ò gbé.
Ó fi sílẹ̀. Jẹ́ kó máa ring.
Kí ló dé tó ṣe fẹ́ gbé kọ̀lẹ̀?
Ṣé túláàsì wà ń bẹ̀ ni? Mo ní kò ní gbé.
Ṣé o jẹ́ gbèsè ni?
Oh, serious, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ta ni mo fẹ́ jẹ ní gbèsè?
And because tó o bá jẹ́ èèyàn gbèsè ni, why you avoiding that call? Your phone has been ringing non-stop.
Ẹ jẹ́ kó máa ring, tó bá sùn ó máa cut. Ẹ jọ̀ọ́, ṣé ẹ wo movie mọ́ ni? Torí kò yé mi.
E dey your body.
And your own body too. Fóònù lẹ̀ ń rí rànjú mọ́. Ìmọ̀ kan tó kàn yín pẹ̀lú fóònù.
Ó tún ti ń pè o.
Ẹ play film mi, ẹjọ́ ti pọ̀ jù jàre.
Ó tún ti ń pè o. Ó tún ti ń pè o.
Bóyá kò gbé ńgbà yẹn.
Okay. Kò gbé call náà. Kò sí wàhálà.
Hey, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ipò gbé kọ́ mi ni. Ah, ṣé o mọye ìgbà tí mo ti ń pè ẹ́ tó kì í gbé call mi? Hey Tayo, kí ló ń ṣẹlẹ̀ gangan? Why have you not been picking up my calls? Ah, kò kúkú sí nǹkan tí mò ń béèrè ju nǹkan tí mo ti ń béèrè látijọ́ iná lọ. Mo kàn fẹ́ bá ẹ dọ̀rẹ́ lásán ni. I just want to be a friend, that's all. Ó dáa, jọ̀ọ́. Àbí kí ló tún fẹ́ kí n sọ? Ah, mo máa bẹ́ẹ̀ náà ni. You don't even know me. You're just assuming that, oh, this guy will be like this and all of that. Okay, let's start with friendship. But why are you doing this? For real, mi ò ṣeré. I'm serious. I'm for real. I should still give you some time to think about it. Okay. Ṣá lè ríra? No. Okay, tá a bá lè ríra, ìgbà wo ni kí n tún pè ẹ́ láti bá ẹ sọ̀rọ̀? Tí wàá dẹ̀ pick call mi ni o. You don't know yet. You want to think about it, you want to think about it. No, no, so láti joy. For how long are you going to be thinking about this? Okay. All right. No problem. I'll leave you to it. And I'll stick around. All right. Yeah, bye. Okay. Yeah.
Ah, this girl, I'm done with you.
I'm also done with you.
Oníwàhálà o.
Ṣé mi nìkan ni? Ìjọba jọ ní náà ni.
Babe, that reminds me. Bọ̀bọ̀ Jọ́sìn yẹn ṣó ti pè é?
Bọ̀bọ̀ wo nìyẹn?
Ah, ah. Bọ̀bọ̀ yẹn ta rí ní restaurant pẹ̀lú Motilọ́lá now. That day we all went out. That guy tó gba nọ́mbà yẹn.
Oh.
I think Ayọ̀mí. Ayọ̀mí ṣó ti pè é?
Mi ò mọ̀. I don't know.
I don't understand. O ò mọ̀ bóyá ó pè ẹ́ o, kí ló ń try láti sọ?
Ẹ nà àwọn èèyàn tó ń pè mí pọ̀, báwo mo ṣe fẹ́ mọ̀ pé ó pè mí àbí kò pè mí?
Àwọn tó ń pè ẹ́ pọ̀, I understand. That's the same way àwọn tó kì í gbé call wọn náà pọ̀.
Nǹkan tí mo wá bá ẹ fún gangan, òun ló bá mi.
Ó mà ṣe o. Ẹni lórí ò ní fìlà, ẹni ní fìlà ò lórí.
Ìtumọ̀. Ìwọ ló mọ gbogbo meaning òwe tó ń pa yẹn o. I no know. Na you get am.
Ó dá mi lójú wípé o mọ gbogbo nǹkan tí mò ń sọ, o kàn ń díbọ́n ni. But that's your business. I don't care.
Mo ń díbọ́. Kò sí wàhálà. I agree. Thank you, ma. Mo ń díbọ́. Hello, mami. Will you be able to meet my target for me? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé kí n lọ gbé system mi wá? Mo ní kí n kọ́kọ́ wá gba permission lọ́wọ́ yín, ẹ̀yin ìyá wa, kí n tó lọ gbé system mi.
Everything she knows, work, work, work. Ọlọ́run máa sọ ẹ́ di oníṣẹ́ kan nìkan. Ah ah.
Anyway, lọ gbé wá kó má máa yọ sí mi lójú àlá. Remember that I have a presentation tomorrow.
Ó ti mọ̀ kó máa ṣe ìwọ kan ni. Yọ̀mí fẹ́. Yums yums.
Abẹ́gì.
Yums Jẹ́ lọ gbé wá, má sùn, mo ti fi fóònù mi sílẹ̀.
Lọ mú wá o,
Sori, tó bá try anything, you go see anything. Mo lọ ń gbé laptop mi wá. I'm coming.
Kí ló kọ́ mi àti fóònù? Tí bá fẹ́ sùn máa sùn, ṣé fóònù ẹ fẹ́ dí mi? You gotta be Whatever.
Mo ń bọ̀ o.
Ẹni Olúwa fẹ́.
Olúwayọ̀mífẹ́. Ẹ káàsán, Olúwa. It's actually Olúwayọ̀mífẹ́, not Ẹni Olúwafẹ́.
Oh, àti Ẹni Olúwafẹ́ àti Olúwayọ̀mífẹ́, nǹkan kan náà ni méjèèjì.
You're right. Ẹ káàsán.
Yeah, so báwo ni?
I'm alright. Ẹ̀yin ńkọ́?
I can see that. Àwọn ńkọ́?
Àwọn wo?
Ah, àwọn ọ̀rẹ́, of course.
Oh, wọ́n wà. Èmi lọ rí yàn briefly. Wọ́n wà lé.
Ah, because mo ń wonder náà nítorí mo mọ̀ pé àrò mẹ́ta ní tí ò kí ń dọ̀bẹ́ náà. So mo mọ̀ pé ìjọba ń kọ́ wọ́n rìn ni.
Ẹ parọ́.
Yeah. Èyítáyọ̀ ńkọ́?
Uncle Ayọ̀mí, irú question wo nìyẹn? Ọwọ́ yín ló yẹ kí n ti máa béèrè question yẹn.
Ọwọ́ mi?
Yeah.
Ah, ọwọ́ mi kẹ̀, ọwọ́ mi bíi ti báwo? Èyítáyọ̀. Èyítáyọ̀ tó yẹ pé mi ò mọ nǹkan tí mo ṣe fún. Bóyá mo fẹ̀gẹ́wẹ̀ ni o, mi ò mọ̀. Tí n bá pago ẹ̀, kò ní gbé. Tó bá tún jàjà gbé, a máa ṣe bákan bákan ni. Ah, mo wá wo báyìí pé kí ni mo fi ṣe arábìnrin yìí? Àbẹ́mi ni mi ń dá tó lọ́mọkùnrin ni? Bóyá torí ẹ̀ ni kò ṣe.
Ah, rárá o, no, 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 no. Ẹ dá tó lọ́mọkùnrin, ẹ dùn rí, ẹ dùn wò. In fact, ẹ ṣe fi yangàn láwùjọ.
Well, tó o bá sọ bẹ́ẹ̀, ó dàbí pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fàyọ tó fi jẹ́ kí n pàdé ẹ̀ lénìí. Olúwayọ̀mífẹ́.
Uncle Ayọ̀mí.
Jọ̀ọ́, fún mi ní nọ́mbà ẹ̀.
Okay. There you go.
Okay. I'll call you. All right. Ó dàbọ̀.
Ọmọ wa, ohun tí mo mọ̀ jẹ́. Ọmọ wa, ohun tí mo mọ̀ jẹ́. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ àdùn. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ àdùn. Ọmọ wa.
All right. Thank you so much for today. I appreciate it. Okay. Yes. Ẹ kúlé o. Ah, what a stressful day. Tired.
Ká rodò ká sùn, kí lára ilé fẹ́ mu látàárọ̀?
Wait, does that imply I'm late?
Ó pẹ́, Yọ̀mífẹ́.
Mo pẹ́ kẹ̀?
Bẹ́ẹ̀ni, ṣé ìwọ ò wo time tó ti jáde kúrò nílé ni?
Kí ni? Kò dẹ̀ wá kí n ṣe ẹ̀bi ẹ̀yin méjèèjì o. Anyways, ta ló fẹ́ dáná nínú ẹ̀yin méjèèjì?
Ní kí bébí ìṣòro ẹ délẹ̀ náà, ẹ̀yàn mi fẹ́. Ìbẹ̀rẹ̀ máa ń ṣoníṣẹ́.
Afẹ́ni tó bá forí tì dópin.
Wàá gbà yìí.
Yọ̀mífẹ́, ó ṣáà mọ̀ pé ìwọ ló mọ oúnjẹ sè jù nínú gbogbo wa. So, ṣó rẹ láṣẹ pé ọ̀rẹ́ mi.
Okay, am I supposed to be blushing with that? Ẹ jọ̀ọ́.
Ó jẹ́ jẹ́ ká bẹ̀. Okay.
Ìgbà wo lẹ dolóṣèlú?
Àgbà olóṣèlú ni wá. Ó better ká ṣèlú ju ká jẹ̀lú lọ.
Unfortunately, méjèèjì lẹ kó pọ̀. Òṣèlú ní, ọ̀jẹ̀lú ní. When you both are ready to eat, you go to the kitchen.
Ah,
Èmi ti jẹun, tẹ́ bá like ẹ má jẹun. I need to freshen up.
Yomi fẹ́ nǹkan tó sọ nísìnyí ni pé ká starve.
Babe, I'm tired. Ẹ̀yin náà ẹ̀ tó ń jẹ for a change. Ṣé kò sún yín ni?
Alpha.
Kí ni? Mo fẹ́ gì.
Ah, ebi bàbá ń pa ẹ́.
Bọ̀bọ̀ bọ́ sí kitchen lọ dáná.
Ẹ̀yin ọ̀sìn yẹn kọ́ nìkan. Kí n bọ́ sínú kitchen. Okay, ebi ìjọba pa wá kúrú léyìí ni ẹ̀ tí ready. Ah, ah.
Okay.
Hey, baby.
Hi, baby. Yes. Ìwà àti yums yums tí wọ́n máa ń pè mí.
Ṣé wàá like ẹ ni? O máa ń blush anytime I call you that. O máa ń blush ni.
Well, ká má parọ́, I love it.
That's my yummy fair. Yums, yums.
Kí ló fẹ́ tó bá ti fẹ́ nǹkan náà ló máa patronize mi báyìí.
Oh, mi ì fẹ́ kankan.
So What?
Ṣọ́ra yìí ẹ̀. Mi ì fẹ́ kankan. I'm not asking for any favor today.
Okay.
So anyway, mo kàn fẹ́ ask opinion yín. So mo fẹ́ jáde. But I'm confused on what to wear. Yeah? So wo èyí tí mo wọ̀ yìí àti aṣọ tí mo dì mọ́ yìí. Èwo ló fi pé ó better?
In my own opinion, occasion depends.
What about?
So, the black suits your skin color. You know you're very fair, sweetie.
Okay.
Clean, sweet. But I know that pink is your favorite color. So no matter what I say, pink ló máa mú. So má jẹ́ kí n máa waste it
No, mo kàn fẹ́ mọ̀ your honest
But I like the black. It's hot, Sweet, but the pink is very cheeky and you know, Classy.
The black. And classy, right?
So maybe you should do the pink for a change.
Classy. For a
You've been wearing gowns lately.
Yeah, so I should do. Okay, maybe.
I know.
All right, my love. Ṣé.
Eh, babe, why not?
Kí ló ṣẹlẹ̀?
Mo tiẹ̀ ti ní mo fẹ́ bi ẹ́ ní nǹkan, mo fẹ́ wá sí yàrá ẹ̀ tẹ́lẹ̀ ni.
Are you okay?
I'm alright. I just wanted to ask you again. Bọ̀bọ́ yẹn tá a rí ní restaurant, that guy, ṣó ti pè ẹ́?
Oh, ni, who's that?
Ah, ah, kí ló dé tó ń ṣe báyìí? Ọjọ́ yẹn náà tó wá sí yàrá mi, this is the same way I asked you and this is the same way you were pretending like you don't know what I'm talking about. Ayọ̀mí now.
Of course, mi ò mọ èèyàn tó ń sọ náà, ṣe ń clarify ni. Oh, that guy, what about him? Kí ló ṣẹlẹ̀ sí?
Baby girl, ó sọ pé ìwà àti bọ̀bọ́ yìí ò tí máa gbé nǹkan gbẹ̀yìn ni. Because this one tó jẹ́ pé o kàn ń sọ pé o mọ̀ bẹ́ẹ̀ ó pè ẹ́, o mọ̀ bẹ́ẹ̀ o kàn ń pretend. Are you sure you guys are not trying to be private about your relationship?
Yọ̀mífẹ́.
I think that's what's happening. Ìní máa bí ẹ náà.
Is this a joke?
I'm serious.
Are you trying to downgrade me or what?
What do you mean downgrade you?
Yes, I'm trying not to downgrade me nìyẹn. What do you mean pé èmi àti low life yẹn, èmi àti riffraff yẹn, pé àti ń date? Ó ń downgrade me nìyẹn. What, láti bo síbo? Me and that thing, that thing, kí ni mo fẹ́ fi ṣe? Jọ, orí bó ṣe rí bí òbúkọ ni. I don't even understand. Yes, báwo, kí ni mo fẹ́ fi rẹ̀ ṣe? I mean, ó ń downgrade mi nìyẹn, mi ò dẹ̀ like ẹ̀ o, kò ṣọ́ra ẹ̀ o. What's all this now? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Okay, má bínú, má bínú.
Ah, ó dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé o ò mọ spec mi, àbó ti gbàgbé ni. Rich, famous,
Dark skin,
broad shoulders, and six packs already.
We know.
So why are you asking me all of these stupid questions? Because torí kò yé mi.
Èyítáyọ̀, dúró náà, ó dẹ̀ sure wípé it's not ladies thing. You know that thing that we like a guy, but we're trying to take our time and then we're trying to play hard to get. So I'm a deep, I'm a big I like the boy, and then I'm a fun time. Then later on, I'm on yes. Are you sure that's what we're trying to do? I'm your friend. Tell me. It's not like I'm gonna go tell him.
O ti ń offend me. O ti ń ṣẹ́ mi.
How?
Like, I me, dẹ̀ fẹ́ bínú sí. I don't want to get angry at you. I don't want to get mad at you.
What?
What's all that for? Kí ló tó ń lọ́ mi ní fún now? Eh? Ó ń lọ́ mi ní fún ní gbogbo ilé. Mo sọ pé mi ò ní kankan ṣe pẹ̀lú èèyàn and you're still going further. Oh, Hold on.
I give up.
Is there something I don't know and you want to share with me? Maybe.
There's something you want to tell me that I don't know. Bóyá kò máa sọ nísìnyí.
No.
No? So, what's all this for? Anyway, èmi tó jẹ́ wípé bóyá èmi ni Ọlọ́run máa ṣe, 'cause where I'm going to lásán, òru ọmọ ni. Àfọwọ́ ọmọ náà.
Hey, hey.
Check me out. Check me out.
Wọ́n á gbà lẹ́yìn. Ṣé àgbọn kan wá fún mi?
Wọ́n máa gbà.
Birthday tó ń lọ yìí. I wish I wasn't.
But, babe, is there something going on? Ṣé nǹkan wà tó fẹ́ sọ fún mi tó lè sọ fún mi àbí kí ni? Why do you bí mi gbogbo questions yìí tó ń lọ́ mi nífun? You know what? I know your plans. More plans eh?
Kí ni?
Don't worry. Wá gbélé gbọ́.
Wọ́n ti mọ̀ pé late comer ni ẹ́.
Bye, bye.
Máa lọ. Go!
Bye.
Oh, okay now. Really funny. Ayọ̀mí, no one bye. Whatever. Different strokes for different folks. Okay. Ẹ̀yin ọ̀rẹ́ mi, how do I look? Thank you. Thank you.
To find you.
Not bad, but I think you should change into something more better.
Really?
Irọ́ ni, má dá lóhùn, eléyìí perfect, mo better báwo.
Okay, thank you, girls. I'll see you guys.
Oh, níbo ló wá lọ?
Oh, I thought I mentioned the date. It's today.
Okay, yeah. Ó sọ fún wa pé o ní date tòótọ́, but you didn't tell us who the lucky man is.
Oh, my bad. Okay, I'm going on a date with Mr. A.
Sorry, Mr. A.
And A stands for what?
Why don't we leave it at that? Mr. A is fine. At the right time, I'll tell you guys. So, girls, I gotta go now. I'm running late.
I see what you did there.
Whatever. Have a nice time. Don't miss me too much, girls.
Ṣé Yomi fẹ́ sọ bí tó ń lọ fún ẹ àti èèyàn tó fẹ́ lọ rí?
I have no idea. She didn't mention.
I don't know. Is it just me or mo feel pé Yomi fẹ́ ti ń hide àwọn kankan fún wa o. Mi ò rò pé wà straight forward pẹ̀lú wa mọ́.
Ó kọ̀ rò bẹ́ẹ̀ ni o. I don't think it like that. Tó bá ready, ó máa sọ fún wa. I think she's just not ready.
You feel so?
Ọkùnrin ò lè gbé. She doesn't know how to hide secrets now. Kò sí nǹkan tó máa ń bò.
Ṣé pé tí ò lè ṣe lọ sọ́nsìn ìwọ ni Mr. A, Mr. A, Mr. B, Mr. C.
Má dìbẹ̀, ó máa sọ fún wa.
Kó má tó dé Mr. Z kó tó sọ.
Baby, nígbà míì, mo máa ń rò wípé tó bá jẹ́ wípé ọ̀rẹ́ mi ti fún ẹ ní audience ńkọ́, what would have become of us?
Maybe I'll be chasing shadows and never discover the light sitting in front of me.
Oh.
Yọ̀mífẹ́.
Yes, love.
Ìwọ ni iyọ̀ ayé mi. Ìwọ ni ìdùnnú mi. Let me just say that you are the missing piece of my puzzle tí mo ti ń wá látọjọ́ yìí.
Okay, period. Ah, Ayọ̀mí, ẹnu ẹ ti dùn jù. Bẹ́ẹ̀ ọkùnrin dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló ṣe kọ́lé ẹ̀ sókè téńté. Èmi yàtọ̀ sáwọn ọkùnrin tó kù o, Yọ̀mífẹ́.
Okay. Àálẹ̀ sọ bẹ́ẹ̀. Time will tell.
Mi ò sọ bẹ́ẹ̀ lásán. I'm a man of my word. Yọ̀mífẹ́,
Baby.
Thank you for coming to this date with me.
Pleasures are mine. Come here.
Oh, really?
I am serious.
Ẹ jọ̀ọ́ Ayọ̀mí, tí tó bá find out nǹkan, kí ló fi òpó máa ṣẹlẹ̀?
How? Ṣé mò ń fẹ́ ni?
Àwọn kò fẹ́ bọ́, obìnrin burú, obìnrin lé.
Fi ìyẹn lẹ̀, obìnrin burú pé kí ni? A ní kó wá jẹ, ó lóun ò jẹ. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ lóun máa jẹ. Ah, so it's that simple. Ah, well, how about the third girl? So you are interested?
Ó ọ̀rẹ́.
Are you still interested?
Ọ̀rẹ́, ṣé ọmọ tí mo ṣe pàdé yìí? Ṣó yẹ ẹ̀sùn wàá jẹ́ kí mi concentrate lórí ìyẹn, ṣó yẹ kí n má lọ pòfo ọ̀rẹ́.
Mo fò bíi ti báwo?
Ah, Ayọ̀mí. Mo pé àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n máa ń sọ pé ẹni tó bá lékun méjì kó ṣọ́ra kó má bàa pòfo.
Well, ó dẹ̀ tó yẹn sọ.
Wá, àfọ̀npá Ayọ̀mí fẹ́.
Kí ló tó fẹ́ mọ̀?
Kí ló máa ó máa ń hot gist gan, kí ló máa ń ṣe ẹ́? Máa tọ́jú gist bí ẹni fẹ́ lò next 20 years.
Farabalẹ̀, máa gist ẹ.
Ó yá.
Ó mọ̀ pé wọ́n ní pé téèyàn bá tí súnmọ́ yẹn, ò ní mọ̀ sí ẹ. Ìsúnmọ́ ni là ń mọ̀ sí ẹ. Ìgbà tí mo súnmọ́ Yọ̀mí fẹ́.
Ah, my Lord.
Ah, that lady, she's so sweet. In fact, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan. Ìjọ́ tí mo kọ́kọ́ pàdé wọn yẹn gan, òun gan ló yẹ kí n bá sọ̀rọ̀.
Oh no.
I'm telling you.
Ojú ẹ fọ́ ni. Normally ojú ẹ máa ń fọ́ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ráwọn kinní tó ò ní rí tinú ti ta.
Nǹkan ṣe ẹ́.
Àwọn especially ẹ̀yìn yẹn wọ́ ẹ̀yìn.
O ti reason tí mo ṣe fẹ́ gist nísìn.
Akọ̀yìn sí ẹ̀ lórí.
Bọ̀bọ̀ ọmọ kókó tó wọlé mò ń ṣe.
Ohun mo wá, ohun tí mo mọ̀ jẹ́. Ohun mo wá, ohun tí mo mọ̀ jẹ́. Wọ́n gbèdé o.
Kí ló dé tí bọ̀bọ́ yóò ṣe tí pè mí? Kò kí ń pẹ́ tó báyìí kó tó pè mí. Bí mi ò tẹ̀ ní gbé, á sì make sure pé òun pè mí náà. Àbí kí n pè ní? No jọ̀ọ́. I don't want him to start feeling himself. Ọkùnrin ló máa ń lé obìnrin, of course. It's not the other way round. Màá pè tán sí, a máa feel ara ẹ̀. A máa feel important. Ó wù kó pè mí, ó wù kó má pè mí. Ah. No calls, no messages, no chats. Come on. Ó ga o.
Ayọ̀mí, stop, jọ̀ọ́. Oh yeah, say it. I'm serious, say it. I love you more. I love you more than you can imagine. Of course. All right, màá pè ẹ́ later ṣùgbọ́n tí mo bá dé pé ìwọ náà pè mí ṣùgbọ́n. All right, bye baby.
I go love o. Yomife.
What?
You still haven't told us about this guy.
What about him?
Everything. Like, what does he do? Is he cute? Does he have six packs? Does he tick the boxes? Does he have broad shoulders? You know, the spec.
Èyítáyọ̀, ó dẹ̀ má ṣèwájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀ẹ́dẹ́. Why don't you wait till I officially introduce him to you guys?
And that will be?
I don't know, very soon.
Oh, girl.
Kí ni? Má worry, it will make more sense that way. Calm down. It's gonna be worth the wait. Kí ni?
Episode wo mo wò yìí?
Oh, èmi mà ti dé episode 3. Oh, wait, what were you expecting? Òun dúró pé kémi dúró dé àbí?
Ó ti yé mi. Jọ, èmi àti ẹ jọ wà ní episode 1. Mo dẹ̀ ní kó ní sùúrù kí n sáré ṣe nǹkan. Ó dẹ̀ sáré wà ní episode 3.
But you were taking forever.
So Okay, má worry.
Match me like episode 3 gba ó tó máa stop now.
Mo máa bẹ̀rẹ̀ Má worry now, no worry.
Tó bá jẹ́ episode 1 sí, ó ṣẹ̀ṣẹ̀ dé padà. Ah ah, mi like nǹkan tó ń ṣe.
Bóyá kó lọ máa ṣe nǹkan náà kí n fi wo episode 1 and 2.
Babe, stop
Tí bá ti wá dé 3, wá padà wá jókòó kájọ.
Mo kọ́ ta, mo kọ́ pé ẹni mẹ́rin lè tayò yìí o. Èèyà. Lówe lówe là ń lùlù àgídìgbò. Ìlẹ̀kẹ̀ má já sóde, ibì kan ni ó já sí. Sàkátà pàrà làásì tán, ojú àfọ́fọ́ tán àfàjà. Ìgbà funfun lórí omi, ẹni bá mọ̀ ẹ́ kó ká lọ. Ìgbà funfun lórí omi, ẹni bá mọ̀ ẹ́ kó ká lọ. Ẹni mẹ́rin lè tayò yìí o. Èèyà. Ẹni mẹ́rin lè tayò yìí o. Èèyà. Mọ́kọ́tà mọ́kọ́pẹ́. Mọ́kọ́tà mọ́kọ́pẹ́. Ẹni mẹ́rin lè tayò yìí o. Èèyà.
Èyí jẹ́, èyí ò jẹ́ o, òjé ló lajẹ́.
Ah, hey, ọ̀rẹ́ mi. Tó bá rí bí Mr. A ṣe ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀, ẹ̀rọ àbáyé. Damn, whoever said there are no men out there, irọ́ ló ń pa o. They are still great, sweet, loving, caring, charming, sweet men out there.
Tó tó yẹn ni. Tell me more, please. I want to
I'm telling you, girlfriend. Hey! Ó fẹ́ lè gbé mi sọ́wọ́.
Ló wà níyọ̀, o ti ń fi iyọ̀ sí.
I will lie for you. I'm telling you the truth.
O ti ń fi iyọ̀ gbá wọlé pàdé ara yín.
I'm serious. Kí ló ń ṣe ẹ́? Hey.
Really?
Ah.
I'm happy for you. So, so happy for you.
Hello.
Hi, baby.
Who was that guy that dropped you off?
My friend.
Momo, kí ni orúkọ ẹ̀?
How is that your business?
It is my business. Sọ̀rọ̀ tí bá ń bi ẹni kó máa dá mi lóhùn. What is his name?
Kí ló kàn ẹ́ pẹ̀lú orúkọ ẹ̀?
Hello? Nǹkan tí n bá bí ẹ ni kó máa dá mi lóhùn. Má fi question bí mi ní question. Kí ni orúkọ ẹ̀?
How is that your business?
Yes, it's my business.
Sorry, sorry, what's going on here?
Mo, don't believe what I just saw outside.
Yeah. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ti Ayọ̀mí.
Ayọ̀mí, Ayọ̀.
Boyfriend mi now.
Eh? Dá padà. Boyfriend ẹ báwo?
Boyfriend mi ni He's my boyfriend.
How is he your boyfriend? You're joking.
Ẹni ẹ dúró Ẹ wait now, wait, ẹ dúró ná.
Ó ti yà wèrè tí kò.
So, Mr. A tọ̀dọ̀ tiẹ̀, òun ni Ayọ̀mí ta pàdé ní restaurant lọ́jọ́ kìíní àná tó gba nọ́mbà èyí Táyọ̀.
Ó ṣe o, ó ṣe mọ́ o. You won't believe what this ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ lọ ń ṣe bẹ́ẹ̀. Ó lọ gbé ìbẹ̀bọ̀, ó lọ gbé ìbẹ̀bọ̀ jẹ́. Ó fẹ́ lọ máa fẹ́ ẹ o. Ó ní believe.
Ẹ̀mí Táyọ̀.
Yes.
Láyé ẹ̀. And the next life will come again.
Okay.
Má ever pè mí lọ́dà yìí. How am I a betrayal? I asked you countlessly. Mo bí ẹlẹ́yìn mọ́yè gbà náà. Ó dẹ̀ sọ fún mi pé ẹ̀yin méjèèjì ò fẹ́ra yín. I asked you, are you guys in a thing? You said no. So how am I a betrayal?
You are a betrayer. There's nothing you want to tell me.
Wo, jẹ́ Jẹ́ kí n sọ fún ẹ.
You are a betrayer.
Mò ń wọ́kọ̀. Òun náà dẹ̀ ń wáyà. Ọ̀rọ̀ wa bá di ẹni wọ́kọ̀ pàdé ẹni wáyà. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Orí ẹ̀ ò pé fún nǹkan tó sọ yẹn.
Orí ẹ̀ ti gbálẹ̀.
Orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti gbàrú. You are very, very stupid.
Foolish and crazy.
You are crazy.
Shut the fuck up. You are mad.
You are very, very stupid.
You are foolish.
Can you imagine this girl? Ó ṣì ní effort láti wá máa defend gutter behavior.
I don't need gutter behavior.
You are
Gutter behavior. Because I asked you, you said you don't like it. Please shut the fuck up. Ìwọ ló ó gbé mi jáde lẹ́ni, ó ń dùn ẹ́, you dey pain you ọ̀gá. Idiot.
Blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù. Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Jà torí ọkùnrin. No, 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 I never thought I'll get to experience a day like this. Ẹ ń jà torí ọkùnrin. Ọkùnrin tó jẹ́ pé ìkejì ajá ni wọ́n. We've been friends for a long time. Ó ti pẹ́ ta ti ń bá bọ̀ now. Ẹ wá ń jẹ́ kọ́kùnrin kó máa wọ̀ àárín wa. Ẹ ń pariwo mọ́ra yín torí ọkùnrin.
Whatever.
If you say anything there again, I will slap you. Don't piss me off, please. To begin with, Èyítáyọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Fine, ìwọ ni bọ̀bọ́ yìí rí, ìwọ ló admire. Nọ́mbà ẹ̀ ló béèrè. But you said you don't like him. Exactly. Olóòfẹ́, you said it's not your spec. Ó sọ olóòfẹ́ broad shoulders. Olóòfẹ́ ọkùnrin tó ní six packs. You said it loud and clear. I heard you.
I can just have a spec. Yomi pé kí n má lọ.
Let me talk. Ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, olóòfẹ́, olóò like ẹ̀. You said you guys don't have a thing. So why are you getting upset now? Why? And over to you, Yomife. Baba ńlá rubbish ló ṣe. Nonsense. Arrant like bullshit. Etí kejì kò yẹ kó tẹ̀ bá yín gbọ́ sọ́rọ̀ yìí. Báwo ló ṣe máa, báwo lọkùnrin tó ti toast ọ̀rẹ́ ẹ̀ rí, báwo ló ṣe máa interest ẹ? Let it make sense, please.
Just go back
Shut up! Shut up! Shut up, let me talk. Ọkùnrin tó ti toast ọ̀rẹ́ ẹ̀, tó wà interested nínú ọ̀rẹ́ ẹ̀, báwo ló tiẹ̀ ṣe máa wà attracted sí? Like, kí ni attraction tó máa rí lára ẹ̀? It's girl code, it's common sense.
Àbí o, ẹ bá mi sọ fún, àbí kò mọ̀ ni.
Èyítáyọ̀, please keep quiet. Please. Common sense. Ó wá ń fẹ́, ẹ̀ ń fẹ́ra yín. You're having a thing with a man. Ṣé kò yẹ kó tiẹ̀ understand pé irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè take it serious? Ayomi or whatever you call him is a red flag. In fact, is a red forest, is a red bird. Is a walking red flag. Ọmọ 18 years old gan mamu, not to talk of you guys, you're in your 30s, for crying out loud. You're 30 plus. Ọkùnrin tó bá ti toast ọ̀rẹ́ ẹ̀, kò possible pé ó máa like ìwọ ni, ó fẹ́ fi yín, ó fẹ́ máa play yín ni. Obviously ẹ lè rí wọn now, we are street babes, come on. Ó fẹ́ máa play yín ni, ó fẹ́ máa play yín. Ẹ wá ń fún irú bọ̀bọ̀ yẹn chance, ẹ ń pariwo mọ́ra yín. I don't think I've ever witnessed this before. Gbogbo gbàtà tí ń ṣọ̀rẹ́ ẹ jà báyìí rí ọkùnrin. Ẹ wọ́n fọkùnrin ní so much power. I'm disappointed in you guys. In fact, ẹ nọra yín. In fact, ẹ faṣọ ara yín kẹ́ fà yá. Kí máa rẹ́jẹ̀ lẹ́lẹ̀. Orí ẹ̀ méjèèjì ò pé. Nonsense.
Òṣìṣkò. O fẹ́ jẹ, o tún fẹ́ kéèyàn bá ẹ jẹ.
Mo ti sọ gbogbo ẹ̀. Gbogbo nǹkan tí mo fẹ́ bá ẹ sọ náà ni mo ti sọ. Aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, aṣẹ́wó ni ẹ́, ó lójú tì, ó lójú tì, ó lọ bá yọ̀ mí.
Tí bá wọ ẹ̀, mo máa rún ẹ̀ mi Bàbá, you don't like
ọkọ rẹ̀ play. Èmi gangan ló love, irọ́ ni, irọ́ ló pa, irọ́ ló pa, èmi ló love, èmi ló love.
Bẹ̀rẹ̀ ní kí lẹ́tì rí o.
Kíni, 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 èmi ló love?
Ẹ kí ló Kí ló fẹ́ ṣe fún mi? The food is so sumptuous.
Ooh.
Very delicious.
Look at that. Ta ni bàbá tó fine yẹn? Jesus Christ. Bàbá yẹn fine gan ni o. Tí wàá trust me.
Not bad. Oh, okay.
Sure, ṣá.
Of course, the guy on white, right? Oh, it's all right.
That's so handsome. Èmi dẹ̀ mo kọ́kọ́ rí bọ̀bọ̀ yìí. Kò dẹ̀ wá wo ojú mi wò lẹ́ẹ̀mejì rárá. Àwọn ọ̀rẹ́ mi wọ́n wá ń jà sí i. Wọ́n dẹ̀ mọ̀ clearly pé èmi ni mo kọ́kọ́ rí. Ṣọ̀rẹ́ gidi làwọn yẹn ṣá. Ah, okay. Ká má bá níṣó.
Ẹni mẹ́rin lè tayò yìí o. Ẹni mẹ́rin lè tayò yìí o.
Chef, chef. Ẹ kú mọ́ dídá.
Ṣé wà wá nìyẹn o? Enjoy oúnjẹ yín.
Oúnjẹ Yomi fẹ́ ńkọ́?
Ta ló ń jẹ báyìí? Èmi ò dáná fún oúnjẹ tèmi àti ẹnìkan ni mo ṣe.
Táyọ̀, kí ló dé? Kí ló dé? Ọ̀rọ̀ yìí ṣì wà nínú ẹ̀ ni.
Nǹkan ní oúnjẹ tèmi àti ẹnìkan mo ṣe. Mi lè dáná fún ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Báwo?
Dáadáa, Òṣìṣkò.
Wo, bó dáná fún mi gan, mi ò ní jẹ, so don't even waste your time.
Mi ò tẹ̀lé dáná fún ẹ tẹ́lẹ̀, ìwọ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Èmi ọ̀dàlẹ̀?
Bẹ́ẹ̀ni, ọ̀dàlẹ̀ balẹ̀.
Ìwọ ló máa bálẹ̀ kù.
Ìwọ ló máa bálẹ̀ kù.
Ìwọ gangan ló máa bálẹ̀ kù. What is your problem? Olóòfẹ́ fẹ́yàn. Mo lè ní mo like ẹ̀, mo máa fẹ́. And how is that a problem to you?
Ṣorí, irọ́ ló pa. Ọ̀nà mo ṣe ní o máa bálẹ̀ kù last last ni. Can you imagine? Is that what I told you? Mo sọ fún ẹ pé mo ṣì ń wò. Ẹ̀yin ò mí pé mi ò ní fẹ́ at the end of the day. Mo ṣì lè máa ra mi woman. Mo ní láti take time mi. Ó dẹ̀ sọ pé kíní.
Ó lè ní ẹ, òpùrọ́ burúkú. Wo, mo ti ń fáyọ̀ mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gan, ó dẹ̀ ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀. Do your worst, okay?
Fẹ́, irọ́ ló pa jàre.
Àṣẹ mi tí mo ti fẹ́.
Kò máa lè fẹ́. Oúnjẹ má ṣara ẹ lófò. Ó kàn máa jẹ́ bí one noodles Indomie.
Bọ́bọ́ máa ń wọ̀ mí, máa ń stress ara ẹ̀. Ẹni tí mo ti fẹ́, ó love mi, ó ń gbé mi lé.
Ó ń tọrọ ẹni. Ayọ̀ mi, it's for me alone, nobody else, nobody bother. Ó kò máa para ẹ̀ dànù.
A ní ó ń dùn ẹ́ E dey pain you, e dey sweet me.
Kò lè fẹ́.
As e dey pain you, ọmọ, e dey sweet me, ó máa parẹ́.
Àbọ̀kọ̀lọpọ̀ kò ní ẹ́, kò lè fẹ́. Ó kàn jẹ́ bí
Ó ti tó.
Go off your head.
Hello, ó ti tó, kí ló dé?
Kò lè fẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ti tó wọn náà. Kò lè fẹ́, àmọ̀.
Láàrin èmi àti Kò lè fẹ́.
Àmọ̀.
Àmọ̀. Ṣé wà ló wá fẹ́ fẹ́? Má choke ara ẹ̀. You get
Ìwọ náà ò lè fẹ́. None of you can be with him. Ó ṣọkùnrin gidi is a red flag. Mo ti sọ bẹ́ẹ̀ fún yín. Báwo lọkùnrin ṣe máa tó síwọ́ tó síwọ́? Ṣé ẹ̀ ní sense ni? Ẹ ló ti ní àbí bẹ́ẹ̀ ṣe wá wà desperate tó nìyẹn?
Àní fẹ́ sọ àṣìṣe ni kò mọ̀ ní. Èmi ló wá lẹ́tà.
You guys cannot be with him. Ó lè fẹ́, ìwọ náà ò lè fẹ́. Ẹ block ẹ̀.
Sẹ́ni tèmi ti fẹ́ ká block ẹ̀, tá a bá block, bá bá wa block ẹ̀, abẹ́ màá bá mi.
Kí ni wá dáradára yẹn? Kí ni wá dáradára yẹn?
Oh, please, please don't call my man that.
Excuse me? Ṣọ́kùnrin nìyẹn, ìwọ náà yẹ alo O bí o ní sense, o ní sense.
Don't call my man that.
Whatever.
Your man, ó pè é ní your man.
Him and
Ọkọ
Kí ni tó dàbí ìlú yẹn yẹn? Ah, my man.
Mo mi jẹ́ lọ bá baby mi.
Onírọ́.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Tiẹ̀ tí ò bàjẹ́ pẹ̀lẹ́.
Ayé ẹ̀ ó ti bàjẹ́.
Ẹ, tiẹ̀ ló bàjẹ́
Mo bí o ní sense tẹ́lẹ̀ ni, o ní sense. Ó máa bẹ́ẹ̀ sùn, á fi ẹ́ lẹ̀.
Ẹlẹ́yẹ wọ́tọ̀ kẹ́ máa Gangs of single ladies.
Á bẹ́ẹ̀ sùn, á fi ẹ́ lẹ̀. Because o ní sense.
You guys, Bye.
Á bẹ́ẹ̀ sùn, á fi ẹ́ lẹ̀.
Let me call my baby. 12 missed calls, Ayọ̀mí.
Wèrè rẹ́rìn. Wèrè rẹ́rìn ẹ̀rí.
Ayé ọmọ yìí ti bàjẹ́.
Ó ti ta, mo sọ fún ẹ, ìwọ ló gbà mí gbọ́. Dáadáa fún wèrè.
Ìwọ náà block ẹ̀ ṣáà, block, ṣo ti block Ayọ̀mí yẹn ṣá?
Mi, wo fún nǹkan tó ṣe yìí. Let the best man win.
No, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
No, let the best man. Ó fẹ́ bá mi jábọ̀. Let the best man win.
Ó ń tán yìí ni, bọ́bọ́ yìí ń tán yìí ni.
Ẹ ǹlẹ́ o.
Ṣárákùnrin Ayọ̀mísí Olúwakìntán nìyí?
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ tilétilé tàbí kó jẹ́ ẹni tó ṣe pàtàkì sí mi, torí mi ò ń fi bẹ́ẹ̀ sọ àpèjọ orúkọ mi tán fáwọn èèyàn.
Èmi ò ń ṣe tilétilé o, àmọ́ ó dàbí pé mo ṣe pàtàkì bákan bákan.
Ẹ̀ẹ́.
Motilọ́lá lorúkọ tèmi.
Motilọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ Èyítáyọ̀, ọ̀rẹ́ Yànmífẹ́.
Ẹ gbà á tán.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àìrí ni àìbéèrè ẹni.
Ẹ má bínú.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ rí yín fún ni. Can we talk?
Well, I'm all ears.
Rárá o, ojú lọ̀rọ̀ wà, ó ń ṣorí aago.
Ó dáa. Arábìnrin Motilọ́lá, ibo ni ká ti pàdé?
Hello.
Ah, sorry. Wá jókòó. Ah. And kí ni kí n offer ẹ?
Ah, má ṣe yànnà. Èmi gangan ni mo ní nǹkan tí mo fẹ́ offer ẹ.
Oh, I don't understand.
Mo bá ẹ gbé ẹ̀kọ àti ẹ̀fọ́ ẹlẹ́mìí méje tó lóríṣiríṣi nínú. Torí mo gbọ́ tí Yọ̀mífẹ́ ní ọmọ Ọ̀ṣun ní, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ Ọ̀ṣun ẹ máa ń fẹ́ràn ẹ̀kọ. Yes, tiger nut. So tó bá ti jẹ gbogbo oúnjẹ yìí tán, wàá wá fi tiger nut wàá fi step it down. Ó bí bó ṣe tutù ni.
Tiger nut drink.
Yes. Mọ́mì mi kọ́ mi pé tí bá ń lọ sílé àlejò kí n máa mú ẹ̀bùn dání, so ẹ̀bùn kékeré mi òun lélẹ́yìí. Ṣé like ẹ?
Do you know you're so beautiful? And the most beautiful thing about you is the way you talk.
Thank you so much. Ayọ̀mísí Olúwa Kìtàn.
Motilola.
Do you know the other day, èmi ni mo kọ́kọ́ rí ẹ? Yes. I was the first person who sighted you the other day at the restaurant with my other friends.
Oh.
Mm-hmm. Tó gba nọ́mbà yìí Táyọ̀. Yeah. Mo dẹ̀ fojú sọ, mo fara sọ, mo fi everything sọ. Àmọ́ ó wọ́dọ̀ mi náà, èyí Táyọ̀ ló ń wò. Nọ́mbà èyí Táyọ̀ ló gbà. Èyí Táyọ̀. Èyí Táyọ̀ that she's the most confused person on earth. Èyí Táyọ̀ mọ̀ nǹkan tó fẹ́ rárá. I wasn't surprised when I heard she's not giving you attention. Because of course, very confused as usual. Ká tiẹ̀ wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá gbọ́n pé ìwọ àti Yọ̀mífẹ́, ẹ̀yin méjèèjì lè ń fẹ́ra yín fún. You're going out with Yọ̀mífẹ́. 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 Ah! Tó bá gbọ́ nípa Yọ̀mífẹ́, o ò tiẹ̀ ní fẹ́ rí rárá ni. Yọ̀mífẹ́ is not a good girl. Kò ń ṣèyàn tó yẹ kó rí lẹ́gbẹ̀ẹ́ rárá. Look at me. Kí ló ṣe mí now? Full spec, full package. Ah, Ọlọ́run máa gbà mí o. Gbà mí lọ́wọ́ ẹni tó lójú tí ò fi ríran. I like that.
True, true. Full package there.
Mọ́kọ́tà mọ́kọ́gbé.
I see. So, when are we seeing again?
Èyí jẹ́.
How about next week?
Èyí ò jẹ́ o.
Sure. No problem. That's right. Kí lẹ́gùn mi ṣe tí ò fara jọ?
Oh yeah, no.
One for the road.
Mo ti wá pa mí now.
Oh, I'm very naughty. And I love it.
Eh, stop it!
What do you say?
All right, Bye.
Bye. I'll call you.
Ah. Oh my goodness. Hello?
Hello? Hello, Ayomi.
Èyítáyọ̀.
Yes. Ó ga ọ́ látọjọ́ yìí. Why did you stop calling me? Bẹ́ẹ̀ni now, you know what I'm talking about.
Ìwọ ló fà á now.
Èmi ni mo fà bí ti báwo?
O tún ń béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe fà á. Ah ah, kò yẹ kó má béèrè irú question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi now. Ìwọ tó jẹ́ pé màá pè ẹ́, o ò ní gbágo. Mo send messages sí ẹ, o ò reply.
So kí ló wá ń sọ pé kíní fún? And I don't want it to be like I was chasing the shadow. So, and I can't force it. I don't want to force it at all.
Ayomi, and you gave up easily, just like that. Eh, I was only trying to be a lady. Àwọn Yorùbá náà ló dẹ̀ sọ wípé kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún un. Eh, I was only trying to play hard to get. Ó yẹ kó ti yé ẹ. The truth is, Ayomi, from the very first time I set my eyes on you, ni mo ti nífẹ̀ẹ́. Eh, nífẹ̀ẹ́ ti wà lọ́kàn àyà mi. I just wanted to be a lady. Mo kàn fẹ́ fi ẹ́ ṣakọ díẹ̀ pé kó lé mi, you need to be deserving of me. That is all. Kò yẹ kó wá give up bẹ́ẹ̀ yẹn. Ó sọ̀rọ̀ ni.
Ó ń gbọ́ ẹ.
Anyway, can we see? Can we see? Dá mi lóhùn now.
Okay.
Okay. All right, Oshe. Bye-bye.
Ẹni mẹ́rin lè tayò yìí o. Ẹni mẹ́rin lè tayò yìí o.
Ayomi.
Yes, sir.
I just want to say thank you for today and thank you for the audience.
You're welcome.
Má dẹ̀ bínú sí mi. I'm sorry.
It's okay. It's fine. But kí ni reason tí ẹ̀yin obìnrin ṣe máa ń hùwà bí ó ṣe hùwà yẹn?
What do I say? Ó yẹ kó yé as ọkùnrin. Etí obìnrin ni. Nǹkan tí àwa obìnrin fi ń jẹ́ obìnrin lórí yẹn. I mean, tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe yẹn, tí mo ń fi ẹ́ ṣakọ, báwo ló ṣe máa pọ́n mi lé? Báwo ló ṣe máa mọ̀ pé you actually worked hard to get me? So it's just, I even just even think that any woman tó bá kàn wá easy, ẹ ní respect ẹ, ẹ ní pọ́nlé. So now you know my worth.
Well, you are right. Èèyàn lè fi cherish ẹ dáadáa. A fi lè respect ẹ dáadáa as a lady. Lóòótọ́ ló sọ, because torí ẹ̀ náà ni wọ́n ṣe máa ń sọ pé nǹkan tí èèyàn ò bá fara ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. But eléyìí téèyàn bá fara ṣiṣẹ́ fún, ó máa ń pẹ́ lọ́wọ́ ẹni dáadáa. Now I get it.
Ayomi.
Yes?
There's something I want to ask you.
What's that?
How about my friend, Yomife?
What about Yomife?
Because mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ń try láti ní nǹkan. So, but mo ṣáà mọ̀ pé kò lè serious, but I just need to hear it from you.
Well, see, forget about your friend. Jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí ẹ yẹn. Hmm?
Òun ló ń force ara ẹ̀ lé lórí àbí?
And it's you that I love.
Oh.
And we are here now.
Oh my goodness.
Yeah.
Thank you.
Yeah. Jẹ́ kí n tètè máa lọ. Ilẹ̀ ti ṣú.
I really enjoyed myself today.
Same here.
Can't wait to do more of this with you.
Me too. But I'll be at least. Oh.
Ayomi, hi baby.
Yomife, báwo ni?
Mo ti ń retí call ẹ látàárọ̀.
Oh, má bínú jàre, I've been busy with stuff. Báwo ni, kí ló ń ṣe?
I miss you. Well, I'm seeing a movie and of course thinking about you.
Thinking about me. What is it that you are thinking about me?
I'm serious. Shamari Lalola.
Yes, I'm Lọ́la.
Okay, baby, I can't wait to see you.
All right, bye, baby.
Love you. You too.
Lálùlálùyá, ìfàǹfà mi lápò yá, ẹni bá mọ̀wẹ̀ kó bẹ́ẹ̀ lómi.
Ah, Timmy, what am I going to wear? I think I'll just wear. I need to look out. So I think I'll just go there. Yeah, this suit mo ṣe wà.
Hi there.
Ọ̀rẹ́ mi.
Báwo ni ṣe ti délé?
Èmi máa ṣẹ̀ṣẹ̀ wọlé màá.
Ṣe tí wàá freshen up?
Mo kàn jẹ́ ń pè é padà. Mo fẹ́ lọ freshen up nísìnyí. So tí bá ti shower, màá wá pè ẹ́, a máa wá sọ̀rọ̀ dáadáa.
All right, no problem. I'll be expecting your call.
Okay, baby. I love you so, so much.
Bye.
Okay. Kisses. Mwah. Bye-bye. How far?
Wetin dey sup?
Azazao.
Babe, you've really changed though.
Really?
Yeah. You go out often, you return very late, and then you are always on the phone for hours.
Okay, but ìwọ náà máa ń wà lórí phone now, àbí?
Baby girl, who is it?
Let's just say Mr. Right.
Mr. Right. Tell me more. Who is Mr. Right?
Mr. A.
Hey, Mr. A again? Okay. My darling friend. A stands for?
Ajani.
You are kidding, I know. Ajani what? Please, Joe, A stands for what?
Ṣé wọ́n ló ń bá mi fẹ́ ni? Ọkọ mi ni. Ajani dẹ̀ lórúkọ ẹ̀.
Ajani. Ajani.
Bọ̀bọ̀, jọ kí lẹ ṣe? Ah, bí ń pa mí mẹ́rin. Bóyá ìdí tí mo wọ̀ látàárọ̀ yìí gan.
Mrs. Ajani, wọ́n fún yín lóúnjẹ níbi tẹ́ tí ń bọ̀ yìí.
Mo pé mi wà very selective. I don't eat outside.
Oh, and you could have told your darling Ajani to give you the kind of food you want to eat.
Okay, ṣé wàá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tójọ́ báyìí? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn àbí? Nǹkan tó fẹ́ ra wọlé nìyẹn. Please, I'm hungry. What do you have? Kí ló ṣe?
Ah, èmi ò sóúnjẹ fún ẹ because o jáde, mi ò mọ̀ pé o máa fẹ́ wá lé wa jẹun.
Ah, Yomi fẹ́ ò tó bẹ́ẹ̀. Wo, ìwọ ṣáà ló mọ̀. Jẹ́ kí n lọ sókè kí n lọ freshen up. Tí bá máa fi dé, ìwọ má serve table.
Mrs. Ajani.
Thank you.
Ẹ ṣáà máa dá mi.
Èmi nìyẹn o.
Mo ní mo fẹ́ wọ̀ lọ́la yẹn náà. I think I said the blue suit or.
Ah, ah, kí ló dé yẹn sáré bẹ́ẹ̀?
Obìnrin ní rẹ́pẹ́ o.
Wow.
That was the thing.
Ọ̀rẹ́ mi.
Ẹ mọ̀ pé torí pé gbogbo wọn jẹ́ obìnrin náà sọ.
How do I look?
Stunning.
Stunning.
What so beautiful. Stunning.
Sọ̀rọ̀ ayé.
Ah, ṣé kí n yà ẹ́? Oh yeah, give me a 360. Let's go.
Baby, I'm running late. I got
360. Stunning. All right, my love. Má pẹ́ o. Of course. All right, baby.
Tí bá tẹ̀ pé owó ọ̀tẹ̀.
Ah, má pẹ́. Má fòrùn mi o.
Okay, love.
Kí ló tó ń tàn? Níbo ló ń lọ? Níbo ni Jẹ́rẹ̀ ń lọ?
Ṣé bí mo ti bẹ́yìn méjèèjì sọ̀rọ̀ náà? Kí ló dé o dẹ̀ gbé resentment yìí sọ́kàn?
Èmi ò gbé resentment kankan, ó ní bad friend now. Rubbish. Ibo ló ní òun lọ fún ẹ? Ibo ló sọ pé òun lọ?
She's just going out on a date.
Date.
Yeah.
Okay o. Ta ló fẹ́ lọ rí?
Ó dárúkọ ẹ̀ bákan náà. Adéolú. Adéolú ló ń fẹ́ lọ rí.
Adéolú ló sọ fún ẹ pé òun fẹ́ lọ rí.
Yeah, it's a new guy. Wọ́n ṣẹ̀ṣẹ̀ meet ẹ ni.
Òun lórúkọ ẹ̀.
Yeah, Adéolú lorúkọ ẹ̀.
Okay o, lọ ṣe wá ń tàn.
Táyọ̀, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti bóun náà sọ̀rọ̀.
Ó jọ eégún.
Ó dẹ̀ lóun ti fi bọ̀bọ́ yìí sílẹ̀. O ò ní blame ẹ̀ now. Bọ̀bọ́ yẹn gangan lè kó ẹ dá. Yes, òun ni òun ló ń ṣọ̀rẹ́ méjì. That's not right.
Ń dà, mo ti gbọ́ ọ.
Ṣo ṣáà ti block bọ̀bọ́ yẹn? Ṣo ti block bọ̀bọ́ yẹn, Ayọ̀mí?
Oh, pé kí mo ti block ẹ. Oh, ah, of course na mo ti block ẹ. Àti gbà ó. Good radiance, like mo ti block ẹ. O ti sọ pé kí n block ẹ, mo dẹ̀ ti block ẹ láti gbà yẹn. Èmi ò ní anything láti bá ṣe mọ́.
Walking red flag. Kọkùnrin wà kó máa ṣọ̀rẹ́ méjì. I've never heard about it before. Ọ̀rẹ́ mi, má worry. Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ fún ẹ. Bọ́lọ̀ ṣe pèsè ọkọ tèmi fún mi, tó pèsè tí Yọ̀mí fẹ́ fún, Ọlọ́run á pèsè tiẹ̀ náà fún ẹ.
Ẹ kí ló sọ sí? Jọ, make it make sense. As in, Ọlọ́run á pèsè, máa là á, jẹ́ kó máa clear, má fi mí wé àwọn nǹkan tí ò tó láti máa fi mí wé, kò yé mi. Jọ, gbogbo date tó lóun lọ sí, ṣàmọ̀ bóyá ọkọlọ́kọ ló ń pè láyọ̀ mi àbí kí ló gbórúkọ bọ̀bọ́ yẹn?
Adéolú.
Adéolú àbí kí ni, bóyá ọkọlọ́kọ ni. Ìjọ, nítorí Ọlọ́run, máa clear. Ọkọ tó lọ́ọ́ máa pèsè fèmí, ọkọ alálùbáríkà, my spec, Ọlọ́run máa bá mi pèsè.
Àmín, I know. Ṣó ti gbọ́? John Torí, just be calm.
I'm calm.
Please, forgive her.
Kí ni mo ṣe? Ìgbà tó ṣàbọ̀tà, ìwọ ló pè torí bí eégún mọ́gájí, ìwọ ló pè náà.
Kò pè mí náà, èmi náà kọ̀ rí, mo dẹ̀ admire ẹ̀ ni. Ìwọ ló dá lóhùn, ló check it out.
Kí ni mo fẹ́ check ẹ̀ out o?
Ọ̀rẹ́ ẹ̀ ni na, we are friends, baby.
Kì í ṣọ̀rẹ́ tèmi o.
Calm down. Calm down, please. Ó ṣáà ti block bàbá Ayọ̀mí yẹn, ó ti block ẹ̀.
Mo ti block ẹ.
Delete
Nǹkan tó sọ pé kí n ṣe náà ni mo ti ṣe. Mo ti block ẹ. Mi ì bá sọ̀rọ̀ mọ́.
Má bá sọ̀rọ̀ mọ́.
Mi ì bá sọ̀rọ̀ mọ́ o.
Baby, I love you, okay?
Mo ṣọ̀rẹ́ mi. I love you too. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ gidi.
Hey, Tayo. Ah, báwo ni? Mo rò pé ó ti máa sùn ní. Babe, mo ní presentation kan ní lálẹ́ and it's so serious. In fact, gbogbo nǹkan tí mo fẹ́ sọ ni mo kàn ń rehearse lórí mi. Àmì o, just wish me well. Kí n má ṣì sọ. Ordinarily, it was meant to be a physical presentation, but due to the fact that àwọn tí wọ́n fẹ́ bá ṣe kinní yẹn, they're far away. So, bá kò ṣe sọ pé ká ṣe ní Zoom nìyẹn. It's okay, it's fine. Nǹkan tí kò bá pẹ́ mi ṣá, mo ṣe lè pẹ́ padà, but tó bá pẹ́ mi, I don't know, but I'll try and talk to you maybe after the presentation. All right, my love. You know I love you, right? Bye, darling. Mwah.
Mo ní ẹni mẹ́rin lè tayò yìí o.
Yeah. Come in. Here comes my lady.
Period. Hi, baby. Ah, kí ló wá dé tó ń gbọ̀n báyìí? Ọkọ ìyàwó.
Mi ò ṣe ní dán. Ṣé orí nǹkan tó wà ní?
Oh, babe, I'm spending the night here.
No, I bọ̀. Mo ló ṣe ń spend night ní. Let's go upstairs.
Mi ò tiẹ̀ ní wọ́n.
Ìfẹ́ welcome ẹ̀ náà ni. Tí kọ́kọ́ wà lọ jẹ oúnjẹ síbí.
Oh,
Really?
Yes, baby.
Walkie, baby. Walkie, baby.
Ọ̀gá bàbá.
Oh, God, bàbá.
You're so sweet.
You are sweet.
Stop it.
Kò ṣàbá bá mi jẹ ṣá. Kò ṣàbá bá mi jẹ ṣá.
We deserve everything and more. Oh, baby, please. I'm coming. I'm going to the restroom. I'll be right back.
So you're back for
Honestly, it's not bad. Mo àti ta ni méjì tó ti jọ tó tó.
Ah, kò sí tó mi o. Mi ò tí yó o. Mi ò tí yó.
Oliver Twist, you always want some more. I'll be right back, baby. Don't miss me too much. Oh, God, bye.
Hello, babe. Yeah, I'm okay. And yourself? Oh, very well. Oh, and I miss you more, baby. All right, no problem. I'll talk to you later. Bye.
Baby, That?
Hey, my love. Oh, business.
Really?
Yeah.
Business can wait.
Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́ àdùn. Wọ́n gbẹ̀dẹ̀ ọ́, oyin mọ́mọ́.
Ayọ̀mí, ẹ mélòó mo pè ẹ́?
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ayọ̀mí, ọ̀rẹ́ mẹ́ta. Ṣó dáa?
Jọ, how is it my fault? No, báwo ló jẹ́ fault mi? Àwọn mẹ́ta náà serve sí mi lọ́wọ́ man, so ó dẹ̀ ń sọ pé ọ̀rẹ́ mẹ́ta, ọ̀rẹ́ mẹ́ta pé kí ni?
Ayọ̀mí, mo mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń serve sí ẹ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe yóò bójú mu.
Lọ́nà wo ni ò ṣe bójú mu? Ẹ́ ok, àwọn Yorùbá náà ló máa ń sọ pé ìgbára là ń búra. Ẹnì kan ń bú Ṣàngó lẹ́rùn. Jọ, ayé tó yẹ kí n jẹ nísìn. Ṣé bá ti bá wà in my 60s or 70s, ìgbà ẹni mo ṣe máa rántí pé ah, ó yẹ kí n ti jayé ìgbà yẹn o, mo máa regret ẹ̀. No, don't bring that. Ó sórí irú eléyìí, èmi tún fi gba rank kún rank ni. Mo tún fi star kan kún eléyìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ni.
Ayọ̀mí.
Yeah.
Ṣé o mọ̀ kóbìnrin burú ṣá? Wọ́n torí Ọlọ́run ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Má jẹ́ kóbìnrin reason matter ẹ o.
Reason matter me.
Okay.
Joe, what can they do? Eh? Did I force them? No. Everything we had was consensual. So what are you now saying? Well, if I reason matter, kò sí nǹkan tó lè ṣe fún mi.
Ayọ̀mí, Ayọ̀mí, you are tricking these girls.
Oh, please, how am I tricking them? You know what? Can we forget about these ladies? Ká sọ nǹkan mi.
Well, tó bá ní òní gbọ́ tèmi, kò sí wàhálà. Tèmi feel pé ó best fún ẹ mo ti sọ yẹn.
Thank you.
Look for a way around it. Eléyìí ò wà okay.
O ṣe bọ̀bọ̀. Ah, maybe it's my life. So let me live it the way I want it.
Not at the expense of three girls.
Are they your sisters?
Kí mo gbóúnjẹ kaná o.
Ah, ó máa ti jiná látẹ̀kan, ó ń dáná, òun nǹkan tó ń sè. Ga o. Ah, fóònù ẹ̀ máa ring. Babe. Ayọ̀mí. Ayọ̀mí.
Hey babe, ibo ló wà now? Ìwọ náà ló sọ fún mi pé ò ń bọ̀. I'm expecting you.
Kí ló ń ṣe pẹ̀lú fóònù mi now? Me have my phone. What rubbish is that? What right do you have to hold my phone? Not to talk of picking my call. Ṣáà ní boundaries mọ́ nínú ilé yìí ni. Ah ah.
Mọ́tílọ́lá.
Ká máa respect ara wa o.
Hello.
Kí ló dé?
Hello, hello.
Yeah?
Ìwọ náà fẹ́ Ayọ̀mí? No, I'm asking you. Kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pẹ̀lú that your dirty mouth. Ìwọ náà fẹ́ Ayọ̀mí? Tó bá ní omi ló máa padà sí ẹja jiná máa jiná.
Ẹ kú lé o.
Káàbọ̀ jàre.
Ó jẹ́ má mọ̀ mi lójú ẹ̀ ló. Hello. Ọ̀rẹ́ ẹ̀ tó dúró yìí, pretender tó dúró yìí.
Òun fẹ́ Ayọ̀mí. Òun náà fẹ́ Ayọ̀mí. Mo ka lẹ́nu, mo ṣẹ̀ ká tán ni. Òun fẹ́ Ayọ̀mí.
That's not possible. Ọ̀rẹ́ mi, jọ sọ fún mi pé nǹkan tí Èyítáyọ̀ sọ lónìí, ó ní òun bá mi fẹ́ Ayọ̀mí, the same Ayọ̀mí, like my Ayọ̀mí. I know that's not true, she's joking.
Yeah, mo ń fẹ́. So, it's possible. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
A máa ń pọ̀rọ̀ yìí lórí, ó máa ti ń dàrú.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin méjèèjì mọ̀ pé èmi ni mo kọ́kọ́ rí bọ̀bọ̀ yìí. I sighted him first.
Shut up! Will you shut up that you dirty mouth? Are you mad?
Don't you dare!
Wọ́n máa di gbájú.
A máa gbàgbé owó sí ẹ lójú sàmórí ẹ̀ yìí ni kí ló ń ṣe ẹ̀? Adẹ̀mbá ìsọ jẹ̀jẹ̀ ó dẹ̀ tún ṣe kíní.
Can you imagine this Okay, Tí ẹ ní sùúrù, tí ẹ ní sùúrù.
Are you mad? Àwọn wèrè tó gbà.
Okay, ìwọ ló sight ẹ̀. Àbí ṣáà rántí ọjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀ mọ́ ni? Yes, you sighted him first. But kò wẹ́lẹ̀ méjì, baby girl. Ṣó dull ni, ṣó dumb ni? Kò wẹ́lẹ̀ méjì láìmí ló wò náà. Ah, ìwọ tó ń gba wájú tó ń gbá yìí, ò ń gba wájú ò ń gbá yìí. Are you mad?
Mo ti lọ́la ìwọ. Ìwọ tó joyè asọ̀rọ̀ sọ́bọ́tò. Tó joyè mọ́mí jíò. Ìwọ tó jẹ́ pé ta bá ń jà báyìí, ìwọ ló máa preach for àwọn máa form saint. Àṣé ìwọ wèrè yìí náà padà. Ó ló ń fẹ́ ọkọ tèmi.
Mo máa rò pé mo ti rí set.
Máa sample ẹ̀.
Mo máa rò pé mo ti rí set. Wá ọ̀rẹ́ mi, a ti ń jà. Àṣewèrè kankan tó fẹ́ dàrí wá rú lélẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ló tọ̀jọ́ yìí. Ah! Ìwọ gan èèyàn burúkú ni ẹ kò yẹ
We all thought this guy is real. Àṣé player ni. Yes, àwa la sex lọ́wọ́. But he's clearly a player. Ó dẹ̀ play gbogbo wa ni.
Ó bá gbogbo wa ní nǹkan pọ̀. Amen. Ọ̀rẹ́ mẹ́ta. Ah! Ayọ̀mí. He's probably feeling like a boss now.
Mi ò lè mú ilé jẹ o. Kò lè mú jẹ rárá rárá ni.
Ayọ̀, báwo ni?
Oh, Daddy.
Báwo ni?
Ẹ káàsán, sir.
Báwo ni? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, jókòó, jókòó.
Yeah. Thank you, sir.
O ò dẹ̀ sọ fún mi pé òun ń bọ̀.
Lóòótọ́ ni, mo kàn ń kọjá lọ ni mo wá sọ pé kí n yà kí yín.
Ok, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. So báwo ni gbogbo ẹ̀?
Yes, sir. Dáadáa ni, sir. Ìgbà tí mo débí mo wò yín sálẹ̀, so wọ́n wá sọ pé ẹ wà lókè.
Ok. So báwo ni ìyàwó ẹ̀?
Àlàáfíà ló wà, sir. Èmi àti ẹ̀ náà sọ̀rọ̀, ó dẹ̀ sọ fún mi pé òun máa dé ní next month.
So báwo lètò?
Ètò lọ bó ṣe yẹ kó lọ, gbogbo àwọn preparations fún wedding wa and all, gbogbo ẹ̀ lọ bó ṣe ń lọ. Èmi àti photographer ta fẹ́ lò fún pre-wedding shoot, èmi àti yẹn náà sọ̀rọ̀, and I think we have like a Zoom meeting pẹ̀lú event planner ní ọ̀la. So gbogbo ẹ̀ lọ létòlétò, sir.
So kí ló máa wá jẹ?
Ah, Daddy, ẹ wo, mo wà okay. Torí pé mò ń gba bí kọjá ni mo ṣe sọ pé kí n yọjú sí yín, I'm okay.
Ó wà okay.
Yes, I'm
Ṣé o mọ̀ pé bíbá náà ní ilé ẹ̀?
Of course, mo mọ̀.
So o ò ní jẹun?
Daddy, tébi bá ń pa mí, mi ò ní láti sọ fún yín pé mo fẹ́ jẹun náà. Màá sọ fún chef nsàlẹ̀ ni pé àpé kó bá mi dáná, kó bá mi wá nǹkan tí màá jẹ.
O ò ní mú nǹkan?
Daddy, I'm fine, I'm fine.
I must commend you. You are doing a fantastic job.
Thank you, sir.
Tó bá sọ pé àárí, irọ́ là ń pa. You know, so I want to really commend you for the job that you're doing.
Thank you, sir.
Ó yẹ kí n wá sí company ní last week, but mo lè ráyè wá. Wọ́n mọ̀ pé mo fi nǹkan síbẹ̀ tó dẹ̀ ń ṣe nǹkan létò létò.
Yes, sir.
I must commend you. You are a good boy.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. And I promise to always put in my best in everything that I'm doing for the company. Sir, thank you, sir.
You're welcome.
And thank you for Trusting me with my position as the MD of the company.
You're welcome. You're welcome.
Ẹ ṣé gan sir, gbogbo ẹ̀ ní mo mọ̀ lórí sir. Yeah.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sir, because ẹ rí mi bí àfẹ́sọ́nà ọmọ yín, ẹ mú mi bí ọmọ ni, because ó rí ẹ̀ kéèyàn rí èèyàn tó kàn máa mú fiance ọmọ ẹ̀ tá sọ pé okay, òun fi head the company because láì ṣe pé bóyá pé wọ́n tiẹ̀ ti ṣe wedding, just about to wed lẹ́dẹ̀ tí ṣe gbogbo nǹkan tẹ́ ṣe fún mi yẹn. And just like I said, sir, I will always be a good boy. All right, sir. Ẹ ṣé gan ni sir. Let me be on my way, sir.
You're welcome. You're welcome.
And tèmi àti ìyàwó mi náà bá dé sọ̀rọ̀, màá sọ fún pé mo débi, sir.
Oh, okay.
All right, sir.
Okay, o ṣé, o ṣé gan ni, o ṣé gan ni, ó dàbọ̀.
Yes, sir.
Wèrè náà dà?
Ó wà lókè tó ń sùn sórí bẹ́ẹ̀dì yakata.
Ẹ já lọ.
Yeah.
How many drops ló fi sínú drink yẹn?
Drops, just one. Péré.
One?
Telling you.
Ló dẹ̀ ti rí báyìí. So this is where it ends. Gbogbo playboy, hard boy, hard boy, nonsense. Àtẹ́ máa rí bí wèrè náà ṣe rí.
Èmi ni mo lè ṣe.
Ẹ má lọ fàájì. Iṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan ò fẹ́ ṣe.
Yeah.
Let's get to work.
Okay, yeah.
Mo lè gòkè, mo lè sọ. Ibì kan ló máa já sí ọ.
Ok, ẹ̀yin tèmi, ẹ ṣáà ti rí báyìí. Ó ti yẹ ẹ máa boko lọ fà, ẹ máa boko lọ fà. Ó ti yẹ ẹ boko lọ fà inú bàbá mi èkó ẹ̀sọ́ lọ́wọ́ mi. Inú Lẹ́kì náà la wà. Ó rè ẹ ti rí kí ṣe é wúra wà ẹ ṣe ó ti yẹ yín báyìí.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Nínú estate. Ah! Kí ló ṣẹlẹ̀? Ṣé ti pa àwọn estate management ṣá?
Ó ti yé ẹyin òun nìyẹn o.
Àbọ̀mọ tí yóò ní.
Ẹ boko lọ fà, ẹ boko lọ fà, ẹ boko lọ fà yìí tèmi.
Tó bá tiẹ̀ mọ tí yóò gan, yóò wà ní ìranù lójú títì ìhòòhò.
Àyíṣà Lẹ́kì wùdé, àyíṣà Lẹ́kì wùdé.
Ilé gbọ́dọ̀.
Ibì kan ló máa já sí ọ.
Ó máa ti jì. Àlàyé he or she.
Ó ti lajú.
Ṣó mọ bí tó wà ṣá?
Mo lè gòkè, mo lè sọ. Ibì kan ló máa já sí
Wọ́n yẹ wo bí ṣo ti jí.
Ọmọ ìyá aṣọ mọ bí tó wà ṣá.
Ibo ló ti wá? Ibo ló ti wá? Who are you? What is your name?
Ó sùn gungun.
Mo lè gòkè, mo lè sọ. Ibì kan ló máa já sí ọ.
Ayọ̀ yín kẹ̀sẹ̀ mọ́ rí ni.
Ṣẹ́yìn mọ̀ wọn ni.
Family yìí ni wèrè.
Ọgbọ́n àgbọ́njù, ìyá ló kọ́ jẹ́lí. Ọgbọ́n àgbọ́n tán, ẹ̀tẹ́ ló kọ́ bá ní. Mo lè gòkè, mo lè sọ. Ibì kan ló máa já sí ọ.
Ìranù lẹ́ ń ṣe ní community.
Ẹlẹ́sìn.
Oh, ibì kan ló máa já sí ọ.
Ṣé mi sí ní fídíò yẹn? Ṣé mi sí ní fídíò yẹn? Má ya wèrè ọmọ ta lè mi o, àfọ́gbò mọ́ ya ẹ lórí ni.
Ayomi, bad news. Very, very bad news. Your nudes are all over the internet.
My nudes?
I tell you. I tell you. Ṣé o mọ̀ pé TikTok live ni mo bá débi tí mo ti wá gbé ẹ? Honestly speaking, and that TikTok live has gained a lot of views. Honestly. But I have a question for you, Ayomi. How did you do this thing? How did you get here? Báwo ló ṣe ṣe?
Come, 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 come. Come, baby. Come to Zaddy.
Come on, later.
What for?
No, just to spice things up and get more freaky.
Ah, okay. You know what? Let's just stop. And let's get to the business.
Oh my goodness. Oh my goodness, Ayọ̀mí, mo dẹ̀ sọ fún ẹ.
Ibì kan ló máa já sí ọ.
I told you now, Ayọ̀mí. I told you. Mo sọ fún ẹ pé kó ṣọ́ra fáwọn obìnrin, kó ṣọ́ra fáwọn ọmọ ẹ especially. Mo sọ fún ẹ, mo lóbìnrin burú. Ah! Oh goodness. Ah! We have to sort this out. I need láti wá nǹkan kan ṣe sí. It's not looking good. It's not looking good at all. Everywhere. I don't know. I don't know mọ bó ṣe ṣe, honestly.
Mo lè gòkè, mo lè sọ.
Ayọ̀mí.
Ibì kan ló máa já sí ọ.
Sorry, at this point, o ní láti take things easy. Right?
Ibì kan ló máa já sí ọ.
Táyé. Ah. Daddy díẹ̀ kọ́.
Bàbá ìyàwó mi.
Àbáwọn náà ti gbọ́ ni. Pé.
Hello, sir.
Má kí mi jọ, ìkí òṣì wo ló ń kí mi? I have seen the pictures. Everybody has. Even Dieko is on her way back into the country. You are trending on social media. Not for major, not for growth. Ayọ̀mí, ìhòòhò wà níta. That is not only shameful, but it is a catastrophic for my company.
Sir, mo fẹ́.
Shut up, jọ. Kàtẹ́ wá wípé ọkọ àfẹ́sọ́nà ọmọ mi nìyẹn. It is not a good image for the company. Investors are calling. Board members are furious. Ayọ̀mí. Ayọ̀mí. What a disgrace. Ìwọ ni face company mi. And now let me tell you something. With immediate effect, you are no longer a member of this company. Now listen. Èèyàn bíi titi ẹ kò lè fẹ́ ọmọ títì mi. Ṣùgbọ́n nonsense.
Kí ló ń sọ? Kí ló ṣẹlẹ̀?
I have been fired.
Oh! Oh, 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 oh. Ah! Mo ti mọ̀ pé nǹkan tó máa fẹ́ ṣẹlẹ̀ náà nìyí. Ah! Oh my goodness. Oh my goodness. Oh my goodness. Ah!
Àwọn ladies ṣá. Ah! They are going to pay for this damage.
Ayomi, there's literally nothing you can do about this anymore. Kí ni nǹkan tó kù tó tún fẹ́ ṣe? There's nothing you can do.
You watch me and see what I can do.
Kí ló ṣẹlẹ̀? Ta ni? Voice note látọ̀dọ̀ Díẹ̀kọ́lá. This is getting worse.
Bravo. Man of the year. You're such a shameless idiot. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. My father made you the MD of his company even when we have not gotten married. I cursed the day I met you. Enjoy your new fame, boy.
Ah! Ah! Oh! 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 Oh!
Ọ̀rẹ́, ọ̀rẹ́, take it easy.
Ah! Jésù! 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 Jésù!
Ẹni mẹ́rin lè tayò yìí o. Ẹni mẹ́rin lè tayò yìí o.
Have you guys seen?
Mo ti rí òun náà, mo ń wò lọ́wọ́. Mo ń wò lọ́wọ́ o. Wọ́n yẹn ní nude video wa.
This guy is crazy.
Every action has a consequence. 10 10 million naira each. Mo máa send account detail mi bí mo ṣe máa gba owó yẹn.
Ìlẹ̀kẹ̀ má já sóde, ibì kan ni ó já sí. Sàkátà pàrà làásì tán. Ojú àfọ́.
Olórí burúkú ni bọ̀bọ́ Ayọ̀mí yìí.
Ìgbà funfun lórí omi, ẹni bá mọ̀ ẹ́ kó ká lọ.
A fẹ́ lọ́kọ. Ọ̀nà wá dà tá a fẹ́ fi rọ́kọ báyìí?
Kó ká lọ.
Báwo la ṣe fẹ́ rọ́kọ báyìí?
Ẹni mẹ́rin lè tayò yìí o.
A padà sáré mọ́tò kọlu kẹ̀kẹ́. Àbí irú ọkọ wo la fẹ́ ní báyìí pẹ̀lú gbogbo ilé? Tí videos wa bá lọ leak, tí wá ti bá wa. Ọkùnrin wo ló máa fẹ́ fẹ́ wa pẹ̀lú gbogbo nakedness wa níta? Ah, ayé mi.
Iṣẹ́ tí mo yàn láàyò lélẹ̀. But mo fẹ́ retire tẹ́lẹ̀ ni torí pé mo fẹ́ marry. But now it's looking like I'm just getting started. Four can play the game.
Jẹ́ o, òjé ló lájẹ́. Ọgbọ́n àgbọ́njù ó lè pọ̀ lọ́gbọ́n o. Ìlú ọ̀fẹ́ lálùlálùyà, ìfàǹfàmì lápò ya, ẹni bá mọ̀wẹ̀ kó bẹ́ẹ̀ lómi. Ẹni mẹ́rin lè tayò yìí o. Ai. Ẹni mẹ́rin lè tayò yìí o. Mo kọ́ ta, mo kó pè. Mo kọ́ ta, mo kó pè. Mo ní ẹni Tayò yìí o.
Mo lè gòkè, mo lè sọ. Ibì kan ló máa já sí ọ. Mo lè gòkè, mo lè sọ.